Kí lè ṣe wá gbà kọ́ lọ́n wà gangan?
Mò ń bọ̀.
Aha, ẹ̀yin ọmọ ìyá mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo wà short of words lénìí torí pé mi mọ bí mi bá ṣe bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo kí yín, ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín, mo yìn yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti listen sí ọ̀pọ̀lọpọ̀ yín, bóyá nípa pípè mí, bóyá nípa comment, bóyá nípa so many other ways ni mo ti listen sí yín. Mo dẹ̀ mọ irú àwọn èèyàn tí à ń wá lónìí. Ibi tí mo wà lénìí yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ní àǹfààní láti wà níbi Ramadan lecture tí TAMPAN ń ṣe ní Ọ̀yọ́ State. Mo dúpẹ́ pé mo dúpẹ́ nínú ọdún yìí. Nǹkan tó ti dùn mọ́ mi nínú jù nínú ọdún yìí ni ìdùnnú tó ga jù tí mo rí nínú ọdún yìí ni pé mo pẹ̀lú bá wọn ṣe kinní yẹn. Ọ̀rọ̀ ẹnu dídùn kọ́ leléyìí tàbí èèyàn yún ẹnu mọ́ nǹkan. Ṣé rí, mo máa ń enjoy ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, pàápàá jùlọ àwọn àfáà tán bá ní ìtọ́sọ́nà, tán bá ní ìtọ́nisọ́nà rere, tí wọn ò kì í discriminate, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ní diaspora àtọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wà ní Nàìjíríà, I like discrimination yẹn, ṣùgbọ́n àwọn capitalist tí wọ́n fi ń jẹun, tí wọ́n fi ń live nìyẹn, táwọn fi ń live nìyẹn. Tí kò bá sí, wọn ò ní jẹun. Bàbá mi yìí ní àǹfààní àti jẹ́ ẹni tí gbogbo TAMPAN ń pè láti wá ṣe wáàsí fún wa, kán wá tọ́ wa sọ́nà nínú àsìkò àwẹ̀, ká mọ kí ló yẹ ká ṣe, ká mọ kí ni ò yẹ ká ṣe. Àwọn ibi tí ẹ̀rù Ọlọ́run ti wá bà mí pọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run kà mí yẹ láti wà mẹ́jọ náà. Àwọn ibi tẹ́rù Ọlọ́run ti bà mí pọ̀, àwọn ibi tẹ́rù Ọlọ́run ti bà mí ni pé bàbá tí a pè yìí, mi ì rí wọn rí, ṣùgbọ́n mo máa ń gbórúkọ wọn dáadáa dáadáa, àwọn èèyàn dẹ̀ máa ń sọ̀rọ̀ wọn dáadáa. But tí n bá láwọn èèyàn sọ̀rọ̀ wọn dáadáa, ṣe mọ̀ pé mi ò lè sọ pé mo ti gbọ́ ọ̀rọ̀ wọn lẹ́nu bíi 20% the entire Yorùbá. So ó ṣeé ṣe kọjá wọn tí wọ́n ń ṣe dáadáa sí nìkan náà ń sọ ń pa àwọn dáadáa yẹn. So kì í jẹ́ kí èmi tètè conclude lórí nǹkan gbà mí. So a wá pè wọ́n, wọ́n wá dé ijọ́ náà, wọ́n pé à ṣé bàbá mi tí wọ́n ń pè ní orúkọ yìí ní orúkọ yẹn tóbi jẹ́nu mi lọ, àwọn ni wọ́n dá orúkọ yẹn fún mi. So pé bàbá mi tí wọ́n ń pè ní orúkọ yìí ní, lọ́pọ̀lọpọ̀ ọgbà nígbà míì táwa bá pe àwọn àfáà tàbí pásítọ̀ láti wá bá wa sọ̀rọ̀ sí tí tàbí láti wá ṣe ìwàásù fún wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ariwo ò ní jẹ́, ariwo wọn ń disturb. Ọ̀pọ̀lọpọ̀ wa ni a kì í serious because a sì bẹ́ẹ̀ ka nǹkan kún. Mo ń yà mí lẹ́nu pé ibi tí bàbá ti bẹ̀rẹ̀ wáàsí wọn, nǹkan kan ò lura wọn mọ́. Ó dàbí ìgbà tó jẹ́ pé èèyàn méjì ló wà nínú họ́ọ̀lù tó kún dẹnu. Ibi àpẹẹrẹ àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí nìyẹn, because n tán fi bẹ̀rẹ̀ mú káwọn èèyàn listen, àwọn èèyàn fẹ́ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àfáà tí wọ́n ti wá ṣe wáàsí fún wa rí, tó jẹ́ pé nínú wáàsí wọn tí wọ́n ṣe fún àwa, àwa gangan mọ̀ pa better àwọn, torí àfáà làwa náà. Àwa náà máa sọ fún èèyàn pé ọ̀nà yìí o, tó bá gba ibi tí ó já sí rèé o, gẹ́gẹ́ bọ́lá ń ṣe fi ọ̀nà ìparun àti ìyè hàn wá. Kò ní pé wọ́n gbà bí tó bá wù ọ́ bọ́, ó ti fi tó wà látàn, ó ti fi hàn, ó ti fi tó wà lósì hàn, bí tó bá wù ọ́ kó decide láti gbà, nítorí alternative wa. So bàbá mi, ẹ dákun torí Ọlọ́run sà, ẹ mọ̀ pé mo dà yín láàmú. Ẹ̀yin ni màá fẹ́ kẹ́ bá mi sọ orúkọ yín, orúkọ àpọ́nlé, orúkọ ọ̀wọ̀ tí ó ju ẹnu mi lọ. Ẹ dákun, Ẹ bá mi sọ fáwọn ọmọ yín.
Èmi ni Alhaji onímọ̀ ẹ̀rọ ọ̀jọ̀gbọ́n Sabit Àríyọ̀ Ọlágòkè, adájọ́ àlàáfíà. Èmi ni olùdásílẹ̀ àti ìmáàmù àgbà fún ìjọ Shafaudeen káàkiri àgbáyé ní Ọ̀yọ́ State. Àwọn bàbá wa ní 2007, wọ́n fi mí jẹ ajagun ẹ̀sìn, ìyẹn ni religion warlord fún gbogbo Ọ̀yọ́ State. Ní Côte d'Ivoire, wọ́n ní máa jẹ́ Jagunmólú Àdínì worldwide àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti nágbára àti nágboro lálá tó rókè ilẹ̀ ní ń bọ̀. Ilé làbọ̀ sinmi oko, ṣùgbọ́n a dúpẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run tá a fàbọ̀ sí, a sì ń sẹ̀mí lọ́wọ́ kó tó di pé ó sọ pé ká tó wá fàbọ̀ sọ́dọ̀ òun. Nígbà bá wá ṣiṣẹ́ rẹ̀ tán nú ayé, ó lóun ó san wá lẹ́san rẹ̀ nígbà bá padà. Oyè pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n kí ni wọ́n foyè ṣe ló yẹ kó nítumọ̀ sí kálukú o. Kí ni wọ́n foyè ṣe? Oyè ni kéèyàn jẹ́ òbí o. Kì í ṣe gbogbo ẹni tó fẹ́yàwó lọ́lọ́run ń ta lọ́rẹ ọmọ o.
Kì í ṣe gbogbo ẹni tó fẹ́yàwó lọ́n ta lẹ́nu ọmọ.
Oyè ni, oyè tá a gbọ́dọ̀ defend ni. Oyè kọ̀ọ̀kan ló dẹ̀ ti ní functions and responsibilities, àwọn tá a ṣe tá a fi bí pé a justify ipò tí wọ́n fi wá sí yẹn, akájú ẹ̀. Wọ́n ní báwo ọ̀bá kájú ìlú,
ìyá ni ọ̀yà. Bẹ́ẹ̀ ni bàbá tó ṣe bí òwe.
So nǹkan mẹ́rin ni ẹlẹ́dàá gbé kalẹ̀ tí ó máa jẹ́ kí n tá à ń pè ní humanity, ọmọnìyàn, ọmọ ọbẹ̀ títí láéláé.
Kí lè ṣe wá gbà kọ́ lóun wà?
Mò ń bọ̀. Ní tí òde gbàgbọ́ lọ́wọ́ wa ni mo sọ yé pé tí mo bá jókòó, ń ṣe ni màá rí àwọn oníláwà ní bàbá tuntun gẹ́gẹ́ bí ọmọdé, wọ́n máa ra orí mánu níbi ilé alágbo tó wà wájú wa.
Orí mọ́nu, ó yẹ kó yẹ yín o, ẹ̀yin Yorùbá, orí mọ́nu.
Àtàhán.
Àtàwọn.
So bá a bá tún gbé àwò gẹ́gẹ́, á tún rí ẹni tó ṣe alóore tó ń dán tó fún gbàjà.
To Kristẹni, ìyẹn di pt Kristẹni.
Àwọn náà tó wá rà sọ̀rọ̀ pọ́mọdé tọ́lọ́ bá ṣe yẹ̀rẹ́ tó nìkan ṣe ẹ mọ̀ ṣàkíyèsí kí ni ẹ pé kí ni wàhálà yìí, ṣé Kùránì yìí ò lè dá dúró ni? Ṣé Bíbélì yìí ò lè dá dúró
tẹ́ tó tún fi jẹ́ pé ẹ̀ tó lọ ra orí mọ́nu.
Tẹ́ ẹ̀ mọ̀ ṣe nǹkan kan. Lẹ́yìn náà, téèyàn bá pèrè ẹ̀ láàfáà lásìkò táwa di táwa ń jọmọdé, ọ gbọ́dọ̀ lè yàwọ́ pààyàn kó àáfàá tó gbóná nù, èyí tó lè yáwọ́ pààyàn.
Ó gbọ́dọ̀ jẹ́ ètò lè yàwọ́ pààyàn.
Wọ́n ń pe ibìkan ní agboolé ayáwó ẹ̀fọn ní Ìwó. Ìyàwó pààyàn lọ́fà tí wọ́n fi lóko ọba kì mọ́lẹ̀ ní ìsìn.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Bá péré ṣe ẹ ti rí gbogbo yẹn. So gbogbo nǹkan yẹn ń scare àwọn ọmọdé away from religion ni. Ó ń jẹ́ káwọn ọmọdé bẹ̀rẹ̀ skeptical about, ah, ṣé lèmi náà bá dàgbà. So ibi tí mo ti bẹ̀rẹ̀ sí conceive pé, ah, ẹ̀sìn yìí tó sì ní ìtumọ̀ sá, bóò ni wọ́n ti wá ń ṣe yìí? Àsìkò yẹn wá ní àsìkò àwa Sadat tí wọ́n pa, tí gáàdì ẹ̀ kan pa. Tí wọ́n á bi gáàdì pé kí ló dé tó fi pa ó, nítorí pé ó ń ṣe secularity. Wọ́n á bi pé kí ni ìtumọ̀ secularity? Tọ́ra ní àwọn ọmọ wọ́n sáà ní ṣe secularity wọ́n sì
Wọ́n sá sọ fún wa pé ó ń ṣe equality.
Tó túmọ̀ sí pé based on ignorance làwọn tí tó sponsor àwọn nǹkan yẹn ni wọ́n capitalize lé lórí. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó yẹ ká eradicate ẹ̀. So ibi mo wá ń lọ ni pé nígbà wọn wá pa wa Sadat, mo ti dàgbà débi pé kí n mọ àpàdé àlùdé, kí n máa ka news, foreign news, nǹkan gbà bẹ́yẹn. Mo wá ní òkè ẹni Bible wá láti Israel, Kùránì wá láti Saudi, bloodshed ẹni ní gbogbo ìgbà táwọn máa ń kà.
Láwọn ọ̀nà méjèèjì yẹn.
Ṣé tí ò lè gbàbẹ̀ yẹn lẹ̀ ní àgbè mi kalẹ̀, àwọn tó fi mí lọ́kàn balẹ̀ pé
Tọ́lọ́ ń bá wà ní kò yẹ kí wọ́n irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀.
So bàbá ń bari 1976, daddy mi lọ Mẹ́kà, arúgbó ara náà fi lọ. Ẹsẹ̀ tí mo pé mo sọ pé ní abá dé ní abá kan gbogbo ẹ̀bùn Mẹ́kà tán, ọba fún mi. Mo wá ti fara wọn, mo fún wọn lára balẹ̀ kẹ́ ẹ pin tẹ́ ẹ pin tán. Mo bá lọ bá wọn ní ẹjọ́ ọ̀dà gbogbo ẹ̀ lẹ fún ní Ẹ̀bùn Mẹ́kà, èmi nìkan lẹ fún.
ẹ̀bùn Mẹ́kà.
Ọmọ tí ẹ kírun bí bá kú gan èpè ní mọ bẹ́ fún ọ láti kíní kan ló mo lẹ́yìn lẹ́yìn jẹ́ ń kírun. Wọ́n ní tèmi ti jẹ́ ìgbé iṣẹ́ ìwé jí ọlọ́run ní bí ọmọ dáhùn. Mo níjà ìrìnkùnrin tí gbà mo wà lọ́mọ ọdún 8 tí mo wà nínú pálọ̀, ẹ gbà ìyàwó babaláwo, ẹ wá rán sí gidi síra yín. Mọ̀lẹ́ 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 mọ̀lẹ́, òun ààrẹ nìkan kan tí Tí ẹ̀rẹ́ nìkan kan wá disturb mi kí n máa ṣe tẹ́sìm mi lọ.
Wọ́n kọjá èsì.
Mo kàn wá ń ṣe lọ bí ẹ pé mo nọ́mbà pẹ̀lú ẹ̀ ni. Nígbà rẹ ni kò mí jánu mọ́, ẹ tó ní kò mí jánu náà ni òun náà mo ti defeat ẹ̀.
Ètò gbà wọ́n ti wá gbà pé kò tí ì rántí jọ́ lọ́run.
Ọgbà òsì o. So ńgbà tó lọ́wọ́ wá fẹ́ pè mí padà díẹ̀, mo bá kọsẹ̀ lára ẹnìkan. Ìyẹn ní Fájuyì Hall 1981. Àwọn mẹ́fà làwọn ẹrú mi yẹn, double bunk, wọ́n ti sọ double bunk mẹ́rin. Èmi ń sùn sàlẹ̀ báyìí, òun sókè báyìí. Àwọn ọmọ pé ẹni yẹn dàgbà, èmi dẹ̀ ní most senior. Èmi wọ́n one part four, one part three, demography lòun ṣe, èmi sí chemical engineering. Wọ́n bá fẹjọ́ ẹ̀sùn mi pé kò gbálẹ̀. Mo ní owó bọ́ owó bọ́ owó bọ́ kọ́ kọ́ kọ́. Mo ti kówé sí kíní ẹ̀. Wọ́n sọ fún mi pé ọ̀gbálẹ̀ tó o bá gbá kí n tó dé, you will see what I will do. Ó lé mi lọ́mọ bá wí. Mo ní tó bá dàgbà wá dàgbà sílé, get out. Kàn báńkì lẹ́kọ̀ọ́ ìgbà lọ sẹ́yìn pé ibi téèyàn sọ ọmọ náà nìyẹn sọ ọmọ, kì í ṣe pé èèyàn mí nìkan. Ìrọ̀lẹ́ yẹn àyà bẹ̀rẹ̀ sí já. Ìwà alẹ́ tó trace ẹ̀ sí Ọ̀dọ̀ ẹni yìí tí ẹ̀rọ ẹ̀rú ló kan òun èmi ti sọ tí mo fẹ́ sọ.
ọ̀dọ̀ ẹni yẹn.
Tí bá wá rìn lọ ní gbogbo nǹkan lọ kíláàsì ní kankan bí ẹsẹ̀ 200.
Lẹ́wọ̀n gbọ́dọ̀ lẹ́yìn yín.
Gírígírígírí kankan yìí tí ẹ bá gbádùn. Ibẹ̀ ilé ẹ̀ ṣe ibi tó yọ sọ pé òun lẹ́ni tí wọ́n fọ̀rọ̀ lọ. Nígbà tí èsè kí bàbá ìlọ́wọ́ kan wà ta lọ bá. So tí bá wá tó wá dé cafeteria, àwọn ọwọ́ tí wọ́n mọ̀ pàdé ọwọ́ mi bí mo ṣe ń
Bẹ́ẹ̀ ṣe ń jẹun.
Ẹ lọ́rùn bá bẹ̀rẹ̀ sí gò. So ń gbà mọ kàwé kan pé orí èèmọ̀ yóò jẹ́ kájú ọ̀jẹ̀ yóò mọ̀ ìwé kan nípa àtọ̀ Ọ̀yọ́. Àṣetò tọ́ láyé ń bẹ̀. So mi ìrẹ́ nípa bàbá sọ̀rọ̀ lẹ́yìn náà ọ̀rọ̀ wọ̀ mí o. N tá à ń fà gẹ́gẹ́ bí student ọ̀dọ́ pọ̀ tá à ní wílé o. Nǹkan kan wá fẹ́ gbé mi lọ sí Àbálá. Àbálá ni wọ́n bí mi sí gangan. Àbálá mo ti lọ secondary school. A padà lé síbàdàn ní 1962 ni. Mo lọ kàwé. I started in 72. Mo ti jáde ńbẹ̀. Nígbà mo ti wá jáde ńbẹ̀, I'm sorry.
Àwọn ẹ̀ ti tẹ̀.
So
wọ́n náà gbọ́ tẹ́lẹ̀ instead kẹ́ lọ bá àwọn kẹ́ ẹ sọ pé ọ̀rọ̀ wọn ẹ̀ kí wọ́n lọ àṣírí ẹ̀ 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 máa sọ̀rọ̀ yín lọ jàre.
So ńgbà mo ti wá dé, gbogbo àti mo fẹ́ gbà tán, mo wá dé ọjà bá ní ìyálé gan. Mo kàn rántí pé bọ̀dá kan bẹ tí gbogbo àmọ́ pétì lọ́rùn tá a máa ń ṣeré lọ́dọ̀ ẹ̀. Bọ̀dá àjí, bọ̀dá àjí la máa gba Ajíbọ́lá lórúkọ ẹ̀kọ́ lọ́mọ́kà. Bọ̀dá àjí, bọ̀dá àjí. Ṣùgbọ́n àgbà kò gbówọ́ bí lu kánà kò ní sẹ́yìn gbogbo nǹkan la máa bí ọ̀rọ̀ bí wọ́n ní bí ẹ bá rí fẹ̀ ní ìsìn, ẹ tún rí lákùrẹ́ ní ìsìn, ẹ tún rí ní kankan àti àdé àgbọ̀dọ̀ ẹ̀pẹ́ méjì ni mo bá lọ bá wọn. Bọ̀dá báyìí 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 báyìí, àṣọ ọ̀rọ̀ ńlá ni mò ń gbé lọ. Òun ti take care with seriousness. Ó dẹ̀ rent ilé síbẹ̀ yẹn lókà ni ó bá ní ìtẹ̀lé mi ṣe. Nígbà mo fẹ́ bá wọlé, mo ti di ẹ̀sẹ̀ pé ilé tí ń wọ̀ lánàá ká rẹ̀ gbọ́ ohun ẹni kankan. Mo ti di ẹ̀sẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan pé ewu ibi tó wá fẹ́ gbà lọ́ba kọjú sí gànà ní wọ́n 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 wọ́n.
Ní ọ̀rọ̀ wọ́ọ̀yẹ̀ gbẹ̀gbẹ̀ yẹn kankan wọ́n ń sọ ọ́ nú ni o. Ó lọ bá yẹn jẹ ni. Mo lè mi ìjà wọn kọ́ ní kọ́ àwọn girlfriend mo fẹ́ já sí. Pẹ́pẹ́pẹ́, wọ́n ti pẹ́ tán, wọ́n ti pín ẹ̀, wọ́n ti pín ẹ̀ náà. Ah, ń sáyẹn wò ká sọ.
Ẹni yẹn ló sọ báyẹn fún yín?
Ẹni wọ́n ti pín ẹ, what's your problem? Àgbàlagbà àgùlọ́sẹ̀ ní ìbá yẹn já. Ó ní gbórí ẹ wá wọ́n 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 wọ́n, wọ́n ti sọ bí ọ̀sán ó láti bẹ̀ wọ́n mọ́ lọ. Mo kàn jáde síbẹ̀ yẹn wípé àní kí n tó dé òjé, ọrùn mi ti nà ọwọ́ mi mọ́. Àbótọ́ ni ó bá dọ́gba. 2 weeks after, à ń sọ sí ẹ̀ta ni èmi mo wá kọ́ jí. Mo kàn ọkàn mi kàn lọ ní ẹni tí ń ṣe ọ́nù o. Ọkàn rántí ni mo wá dúró de kejì torí èèyàn tó gbọdọ̀ jí.
Kọ́mọ́tò dọ̀ràn mi.
Sẹ́ẹ̀rí bó ṣe ń lura báyìí tó ṣe báyìí, mo kàn dọ̀bálẹ̀ ni. Ó ní, "What's your problem? What's it?" So tó fẹ́ bú mi ni àmú ní ìbú yín sáà.
Bórogún ìyá ẹni bá jìyà ẹni lọ, ìyá náà pè é.
Ẹ mọ̀ gbọ́. Ó ní, "Stand up." Ó ní, "I will have wasted you." Èmi ní tí n bá dàgbà kí n lọ dàgbà sílé wa. How old are you? Mo ní 24. Mo ní, "I'm 52 years." Ó ní Wọlé Ṣóyínká gbogbo yín kú fún tẹ̀ǹtà ilé nǹkan ẹ̀wẹ̀ bẹ́ẹ̀ ní mẹ́tì mi ní ABS náà, torí pé wíwọ̀ ọ̀yá mi kémi lọ ìyẹn ló dúró. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí wọn ò ní forgive yẹn, Ọlọ́run yẹ sọ.
Àmín o, àmín, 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 àmín.
I have wasted you, what's your problem?
Wasted me kẹ̀.
Ṣé kò tí waste mi wá? Ṣé gbọ́dọ̀ náà gbàdá ni? Ṣé gbọ́dọ̀ náà gbàdá ni? So ẹ mọ̀ pé mo wá fẹ́ mọ àgbà ṣe rí dé stage táwọn ọmọ ìwà ẹ̀sìn àbí kí wọ́n ní right guide. Ré stage tẹ́ ẹ wà yìí, stage kéèyàn máa wá gbára kiri. Ọ̀fọ̀ kàn mí, ó dẹ̀ rí ìwó tì mí.
Láì fọwọ́ kàn mí láàjọ.
Ó túmọ̀ sí pé there must be a super being. Mo gbà pé Ọlọ́run wà. I now accept concept of Godism. Ṣé mo pé èèbó èèbó.
Ẹ dákun, ẹ wo bọ́rọ̀ ṣe lọ, ẹ wo bọ́rọ̀ yẹn ṣe kọ́ra wọn.
I now accept concept of Godism. Okay.
Agbára àwọn bàbá wa tẹ́ ẹ rí gbà, tẹ́ ẹ fi gba ìtúsílẹ̀ lọ́wọ́ amúyín gbà sí pé Ọlọ́run wà.
So ìwà kò bẹ́ẹ̀ o, mo bá di PA, mo sọ̀rọ̀ àmì di PA, mo fẹ́ mọ̀ tí ń lò tó bá gbé bàbá ẹ̀ má ti bá gbé. Yes sir. Wọ́n dẹ̀ láwọn ọ̀rẹ́ káàkiri ilé ṣá nǹkan kan ẹ̀bẹ̀ yẹn, àjọ máa lọ ní o láì dágbére ní. After bí oṣù 2 yẹn rí nǹkan kan ní excuse, mo fẹ́ wọ ẹgbẹ́ àwọ̀ gbẹ. Ẹ ó dẹ̀ yìí ní 24. Ó ní wọ́n gbà ọ́, ó ní ìgbà tí gbogbo tó ìdí yẹn ni wọ́n gbà lára ẹ̀. Ó ní jẹ́ tó bá wọ pé 45 tó bá lọ ọjọ́ ìgbà yẹn, you can't na mo bẹ́lẹ̀ dàmí ṣe lò fún mi.
Ọlọ́run tún lò ó.
So nígbà tí the cultism kankan dé yẹn, ó yé mi púpọ̀ pé àwọn ọmọ yìí sì kọ́ o, kò sí guide ni o. Agbára lèyẹn máa ń wá téèyàn bá ti dọ̀dọ̀. Ọ wá agbára, ọ wá agbára, ọ wá owó, ọ wá nǹkan kan ẹ̀bẹ̀ yẹn, except you are rightly guided, ó nìkan lọ́nà àbáyọ. That's why you need a mentor. That's why you need a counselor anywhere you are. Ẹgbọ́n tó o bá ti bá rẹ níbi kan tí o sí bàbá, tí o sí ìyá, you have to choose to ó ti study ẹnìkan tó normal, ọkàn fi ṣe bọ̀dá ní tàbí kó fi ṣe uncle tàbí kó fi ṣe mọ́dà.
Bẹ́ẹ̀ ṣe wá ṣàpadà gbà pé Ọlọ́run wà nìyẹn.
Ìyìn tí gba concept of Godism lèmi bá káàkiri, ìyìn tí gbà ẹ gbà sí i. Now Nígbà tí, because of the poverty in the home, mo ti ní lẹ́mìí pé I must, mo gbọ́dọ̀ return, mo gbọ́dọ̀ ṣe dáadáa sí family yìí tí n bá make it. Mo wá make sure pé nígbà tí mo bá fẹ́ ṣe final paper, òun ni mo fẹ́ marry, pé tí mo bá ní kí n ṣe marriage after tí n bá ti jáde, wọ́n á lé engineer lọ́kọ rẹ̀, yìí sì lò ó lọ, wọ́n kàn dágbére bọ̀ lọ́rùn. Bí mo ṣe ń ronú, bí èmi ṣe ń sọ̀rọ̀.
Student lọ́kọ ẹ̀.
But student, wọ́n ti Radical yà.
wọ́n ti mọ̀ pé ọmọ iléèwé ni. Eléyìí ò tí ì ní nǹkan kan.
Èmi ò tẹ káàdì o, stencil la máa ń lò ńgbà náà.
Ẹ máa fi gé pépà.
Wọ́n á ti ya odíjó tí ọ̀dọ̀ brother mi tí mò ń gbé bẹ̀rẹ̀ ní tó bá gba géètì wọlé, tó bá gba mọ̀lété wọlé, nǹkan ó ti pọ̀ so tí bá ti ń lọ báyìí, ó bọ́ ó ń ṣẹlẹ̀ níbo ni wàá wà ní tọ́. Mo tún wá mọ̀mọ́ fi sí Thursday kí ló mọ̀ bá kọ̀ nígbà ló lọ, èmi ti dàrọ́.
Ẹ fi sí weekend.
Èmi ti wẹ́ kíkẹ́ ló níbo ni wàá wà ní kíní wá ní kíní ṣẹlẹ̀ ní Thursday, that was 15th of April 1982. Mo máa rí lọ́jọ́ yẹn. Are you serious? Sit down there. Kankan máa kàn fàyọ ni Báyìí pọ̀ bá wa ń bẹ̀ gbogbo wa bá mi bẹ̀ gbà ẹ fi ìfúra mi wàhálà o.
Invitation.
Ẹnìkan wá pẹ̀lú pé náírà file ẹ̀ 21 days ni wọ́n fò pé tó wáyé pé àwọn tí wọ́n gbà kankan. Ẹnìkan kan lọ sọ fún daddy mi ni pé ọmọ rẹ mọ̀ ti lọ file ìwé ní kínní. Wọ́n ní à ṣé ìyàwó tó fẹ́ fẹ́ ọwọ́ bọ̀ látọ̀run ni sáà ní sáà ní irú ọmọ sáà ní sáà ní ẹni ní ẹ bá jọ pé àwọn nǹkan kan wọ ẹ̀bẹ́ yẹn ní ẹ bá lọ sànà o. Èmi ò tẹ̀lé nǹkan láti lọ sí ọmọ ibi àfún kankan. Èmi àníkíyàwó sá wọlé. In the process tí wọ́n ń sànà lọ́wọ́, ibi Ọlọ́run ti arrest mi nù. Nídìílé ìyá mi, wọ́n ní èyí ṣe lójú lásán o. Wọ́n júwe babaláwo kan fún mi ní gbogbo Ìmọ̀já. Nídìílé daddy mi, wọ́n júwe àfáà kan fún mi ní Ìdí Arere. Nídìílé ìyàwó, wọ́n júwe ìyàwó ilé kan fún mi ní Kúdẹ́tì.
Pé kọjọ́ yẹn ó lè kó lè ó lè sì sórí Èèyàn ṣe lójú lásán o, ká má rí ìdààmú o.
Ah, pé èèyàn ṣe lójú lásán. Mo dẹ̀ lè fi gbogbo Ìbàdàn yìí, mo lè fẹsẹ̀ ní gbogbo Ìbàdàn tán lásìkò yẹn. Gàgà lè ní kàn máa ń tà tà mo kàn máa ń rìn káàkiri táwọn fún kankan yìí. So tí n bá ti wá dé ọ̀dọ̀ bàbá ológun, bàbá babaláwo, ọjọ́ kan ni mo ti ẹ̀fọ́ nì. Mo ní, "Excuse sir, ṣé mo ṣe course kan, mathematics, tí n bá dẹ̀ parí ẹ̀, mi ní lè jáde o." Ó ní, "Ah, kí ni ṣe ọ́? Kí ni jẹ́ ọ́? Ọ̀rọ̀ obìnrin ló ń gbé bá oníbò fi gbogbo ayé lówó bó ṣe wà yìí, kò sẹ́ni tó rí iná rí ọ." Oníbọ̀ wá ní nǹkan kan jọ́ tíyàwó bá ti wọnú ilé ẹ̀, á bẹ̀rẹ̀ sí tọpinpin rẹ̀. Àwọn ayé ọgbàlejò lọ́rọ̀ ìgbéyàwó ló fi ṣe gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ó gbé bí ṣe ń ṣe ọ́ sọ̀hún. Mo gbà pé bàbá ò tiẹ̀ kàwé débi tí ọmọ pa mathematics. Ebi ṣe ń ṣe tẹ̀mí ni fòkò kápẹ́ yẹ mẹ́fà ni. So tí mo bá wá gba oògùn látọ̀dọ̀ ẹ̀, tí bá dọ́dọ̀ bàbá àfáà, òun náà fún mi ní tiẹ̀. Àti mo bá ti dọ́dọ̀ màmá wòlíì, èmi ò gbé oògùn pamọ́ sẹ́gbẹ̀ẹ́.
Kọ́mọ́ rí.
Torí bẹ́ẹ̀ wà ọ́ dálé àátò ni ìkẹrẹ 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 tí wọ́n bá ti wá déwájú rẹ̀, tẹ́mi wá kúnlẹ̀ pé ìkẹrẹ á ní Ọlọ́run á ní àá ọ̀rọ̀ rẹ̀ ò jẹ́ mọ́ ògógó. Màá ní ọ̀dọ̀ yájú ìyá àjẹ́ ni mo tún bára mi lónìí, mo régbó nígbà tí ò yé mi sẹ́mẹ̀ notice ẹlẹ́nu ẹ̀rọ ló fà tó fi jẹ́ pé Kùránì ní alladhina yatabi'una rasula Nabiyal ummiyya. Wọ́n láwọn tá a lè tọ́ka sí pọ́rọ́ lọ́hùn sìn láwọn tó jẹ́ pé wọ́n tẹ̀lé ànábì yìí o. Ànábì wo ni tí ò máa kọ, tí ò máa kà, tí ò ní gá, tí ò ní go? Kó tó wá yé mi ọ̀ǹtí tí mo tó dé Jòhánù 6:26 to 31, Jésù lament bẹ́ẹ̀ ni. Ó ní ẹ̀yin ń tẹ̀lé mi, kì í ṣe pé nítorí pé ẹ̀rí sí àmì kankan, ṣùgbọ́n nítorí ọkọ̀ oúnjẹ tí mo sọ kalẹ̀. Ẹ̀bá mọ́ tẹ̀lé mi nítorí oúnjẹ tẹ́ jẹ tẹ́ yàgbẹ́ dànù. Àwọn bàbá yín nínú igbó aginjù lẹ́yìn Musa, èyí tí wọ́n bá fi béèrè fẹ́ mímọ́, níṣẹ́ ní wọ́n béèrè fún abúrẹ́dì fún wa ní kìnìkan. Ó ní ẹja kú dànù náà ni kò sẹ́ni tó rí wọn. Ó ní ẹ̀ bá béèrè fún agbára tí ó fún yín ní ìyà ìnípẹ̀kun. Mo wá rí i pé káwá àṣẹ ntọ́lọ́hún máa wò nìyí tó fi jẹ́ pààyàn tó bá fẹ́ rán níṣẹ́ kò ní í fowó tẹ́lẹ̀ o, á kọ́kọ́ fún ẹ láyọ̀ ọkàn.
Concentration yẹn á lè wà.
Lẹ́yìn náà, àwọn tí ó bá tẹ̀lé wọn, Ọlọ́run ẹ fẹ́ tẹ̀lé, kì í ṣe pé torí owó tá a rí nǹkan kan. That's why tí òfin rán rú àwọn Abíọ́lá, tí ò rán rú àwọn Babangida, torí mo máa ń sọ pé tèmi ti jẹ́ ìní nǹkan kan, àwọn tó ti lówó nǹkan náà, owó wọn, wọn ọ̀rọ̀ tẹ̀lé wọn ò ní rọ́ tẹ̀lé mi. Ẹ̀kọ́ tí mo kọ́ ń bẹ̀ nù o. Nígbà mo wá fẹ́ máa detach wọn, torí initially they were talking with one voice láì ríra wọn. Ibi ẹ̀ mo ti wà confused rẹ pé torí lásìkò tí wọ́n ní kí n lọ yẹn, I saw them as guinea pig, pé ah, n fi ṣe trial test burúkú ní fi ṣe ẹ̀yin tẹ̀ ń da ayé rú ni ẹ̀yin ẹlẹ́sìn yìí. Àti mọ̀ lọ gbọ́ lọ sínú ayé mi ni. So ń gba àwọn ọmọ tí wọ́n á discourage ológun dé, mo wá ṣe test fún bàbá ológun. This is where your counseling tó ti matter. Mo ní, "Excuse sir, oògùn tẹ́ ní kí n lò ní aago 1, tí n bá gbàgbé, tí mo bá jí ní aago 2 nǹkan?" Ọlọ́yà wèrè ah mi lọ fún olúwèrè dé yìí. Mo ti rọra mọ́kàn mi kúrò lọ́dọ̀ bàbá mi. N bá dọ́dọ̀ bàbá ẹ̀gbọ́n kíní tẹ́ ní mu, tí bá wá gbàgbé, tí bá yìí ti mú kíní kankan kan, àwọn ajágbe ṣé mo ṣe ní mo ṣe ní. A learner needs explanation. Counseling ni ẹ. Counseling takes 75% in the healing process of mankind. I'm telling you. Àwọn èèyàn mi ṣègbè torí pé mo ní mà, torí pé mo rí tọ́sọ́nà. So nǹkan ńlá lẹ gbé kalẹ̀ o. Ló jẹ́ nsúré hàn pákó. Màmá ìwá nìyí ọjọ́ tí mo wá fẹ́ detach from her. Mo ní, "Màmá, gbogbo Christian sects and denominations, gbogbo wọn ní wọ́n bá mi pé kí n wá ṣe tàwọn ẹjọ́, èwo ni kí n join?" Wọ́n ń tàn mí o. Bí wọ́n bá tàn mí ní ìsìn náà, kì í tó mọ́ náà ti ṣe irú ẹ̀ bá wí yẹn. Ó ní, "Ah, ọ̀nà yín ò jẹ́ mọ́ká ẹjọ́ yìí jọ kankan tó bá tásìkò á gbẹ́jọ́ lè yín lọ́wọ́ ni láì gbọ́dọ̀ sí ìjọba."
Bó ṣe wí fún yín nìyẹn.
Ìwọ lọdẹ ń bá ti kúnlẹ̀ ráyè, kí ló fi gbogbo agbára yìí ṣe tán? Agbára yìí ti pọ̀ jù nǹkan kan àrùn ọ̀sọ́pọ̀lọpọ̀ ènìyàn bá mọ̀ bá ṣe ṣe yẹ̀yẹ́ pé àwọn láwà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò rán.
Èmi ní àrán.
Èmi ní àrán. Bí mo ṣe máa ń ronú, ẹ wá máa gbọ́ bí mo ṣe bí Sàfáù sì ti ṣe bẹ̀rẹ̀ lẹ́bẹ̀rẹ̀ o. Ibi okùn tí ń gùn ó bọ̀ ó ní mo ń sọ yìí o. Ṣe rí, during the sessions tí mò ń bá bàbá yẹn, màmá yẹn ni màmá yẹn ṣe nǹkan kan fún mi tó jẹ́ pé mo wá ṣẹ̀ṣẹ̀ bá pàdé nínú Quran àti Bible. Ọ̀fẹ́ la gba ìwòsàn, ọ̀fẹ́ la gbàgbára náà fún yín, ọ̀fẹ́ ní kẹ́ ẹ̀ ló fáwọn. Ní 11 verse 51, ó ní, "Èmi kò béèrè owó ìyá kankan lọ́wọ́ yín, ọ̀fẹ́ la fún mi, ọ̀fẹ́ ní ẹni pé fún yín." Ní Quran 25 verse 56 to 57, nígbà tó repeat wípé fọlọ́run rinlẹ̀ kó júwe ọ̀nà fáwọn èèyàn kankan, ọ wá ní ó sì kọ́ ó gbọ́dọ̀ béèrè owó ọ̀yà kankan lọ́wọ́ wọn, àyàfi àwọn tó bá ti darapọ̀ mọ́ ọ tó yé ti yé.
Táwọn yẹn ti jọ máa jọ.
Tó ti dọ́mọ jọ, ẹ̀yin lẹ́jọ́ ní common challenges, common problem, common and projects.
Gbogbo project ẹ fẹ́ ṣe jọ wà wájú yín ẹjọ́
ọjọ́ wájú yín ni. So àwọn ní part time yẹn tẹ́lẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ yẹn ló so ẹ jẹ́ wọn bẹ́ẹ̀ nu gbogbo rẹ̀ olófin hun wọn.
Ló fi hùn wọn. Ó hun wọn. Àbẹ́yẹn tẹ kọ̀ǹpútà náà, tó bá ṣe pé kìíní sí lásìkò tiwa, syntax error ni. Ọba àfọjọ́ 2 kó fi ṣe gbogbo punching card, kó fi ṣe everything kankan. Nígbà ọba ti wá ṣe kíní tẹ̀ bẹ́ẹ̀ báyìí, nígbà tí ọba ó lè jọjọ́ kẹta ni yóò gbé kíní ẹja. IBM kọ̀ǹpútà ní tiwa gbà yẹn, Fortran 4. Lágbó gbẹgbẹgbẹgbẹgbẹ, gbogbo ilé yóò gba machine yẹn. Àti ìjọ kẹta lálọ́ mọ́ retí result. Nígbà tábà tó ní báyìí, syntax error, begin again. Very very discouraging. Gbogbo ẹ̀lẹ́ wá nílò látẹ̀lẹ́wọ́ nísìnyí, tẹ́ ẹ̀ mọ iyì ẹ̀, tẹ́ ẹ̀ mọ iyì rẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ yẹn, má misuse opportunities yín. Use your mobile phone wisely and positively. E-marketing is there. You can explore into a lot of libraries, into a lot of markets, and you be earning your money. Ẹgbẹ́ ẹ̀ lẹ́yìn tí ò ní sí pé a ṣe yahoo yahoo nǹkan kan gbọ́ ẹ̀ tí ara wọn yẹn ṣe.
Bámi.
Ibi mọ̀ ń lọ, ẹ̀yin náà bèrè bí ẹ̀ tí ì rí sàfà wò.
Ok.
Àti dé. Nígbà tí ẹ rí pé marriage ló gbé mi dọ́dọ̀ wọn. Àìsí wá ṣe marriage ní ìsìn, èmi ò kúrò lọ́dọ̀ wọn mọ́. Nǹkan àkọ́kọ́ tí màmá yẹn kọ́kọ́ ṣe fún mi, èmi náà ń ṣe fáwọn èèyàn. Mo bá pàdé inú Quran later. Òun náà ni pé bẹ́ẹ̀ Ọlọ́run rán sí mi ni, she went into trance for 7 days. Torí èmi máa ń gbé àyẹ̀tọ́ ọmọ mi rí.
Wàhálà.
Gbé nǹkan kan fún ọ.
Irọ́ ní ń pa, irọ́ ní ń pa.
Èyí tí ẹ wá èyí irọ́ ní ń pa, ṣùgbọ́n kí ló ṣe tèmi tirẹ̀?
Ẹ̀yin àlejò, ẹ̀yin Yorùbá Kí ló ń sá family ni?
Gbogbo tó wá ń sọ correct. Ó ní ẹ kìlọ̀ fún ìránṣẹ́kùnrin, ó ní ìrìn àjò ìgbéyàwó yìí, ó ló mú ọ̀pọ̀lọpọ̀ wàhálà lọ́wọ́ púpọ̀, ó ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run àti ìyànjú ẹ̀. Ó ní ẹ sọ fún ìránṣẹ́ yìí kọ́ mọ́ ẹ̀mí igbó mímu kó fẹ́ fi bú o. Ó wá ní ìránṣẹ́bìnrin, ó ní ìkúnlẹ̀ kínní, ìkúnlẹ̀ kejì fógún èmìrì wúwú. Ó ní nígbà tí ẹ bá ṣe ìgbéyàwó yìí, ẹ fogun òtúká bú ní ọdún 3. Tẹ́ ẹ bá miss, tẹ́ ẹ bá escape ọdún kẹta, ọdún karùn-ún. Tẹ́ ẹ bá escape ẹ̀, ọdún kẹjọ. Tẹ́ ẹ bá escape ọdún 12. Tẹ́ ẹ bá escape yẹn, kò sí tó lè yà yín. Gbogbo ẹ̀ lèkúlè nà bá him stakari sáfàtà àlàmú. Gbogbo àsọtẹ́lẹ̀ ló nígbà tí ó ṣẹ láìpẹ́, ayé ń bọ̀ wá mọ́ yìí. Towards that 3 years, mo lẹ òkèlè mọ́ ìyàwó mi. Èmi ẹ̀ náà sì lásìjọ wà ní òun náà ní í ṣe kankan ẹ̀bẹ̀yìn àtọmọ ọmọ kejì. Kínní ń gùn mí wá báyìí, mo lẹ́ mọ́ ni òkèlè mo ná pèlè àkọ́bù ìrámù ọbẹ̀. Èmi ò ríwọ́ ẹ̀rí o, èdè ọ̀dá o, èdè òní ìdí ẹ̀yìn ọmọ yìí o. Ẹlẹ́dàá wá gbé kí ni fún o gbé maturity wọ̀. Èyí tí ó fi dá mi lóhùn tí gbogbo rẹ̀ ó fi wá ṣẹlẹ̀, kò dá mi lóhùn. Ọ̀rọ̀ ń jẹun lọ. Tẹ́ ẹ̀rẹ̀ bá ti rí èèyàn dá yẹn lóhùn, yóò máa rẹ̀ yẹn. Ojú wa ti ń tì mí, mo ti ń realize pé ah, ṣé nǹkan jẹ́ ìmọ̀ àlọ́ báyìí. Tí ilé bàbá mi sì ní pé àwa ẹbí ọbẹ̀ nígbà ní o, kò sẹ́ni tí mo lè fi ọmọdé bí mo ṣe wà yìí ó tọ́ ẹbí mi mọ̀ ṣẹ̀ àìmọ̀kan ní o, wọn lè bóbi, lè bóbi. Ìyẹn ní ìgbéraga tó tún gbé wọn gbé ní wàá bí ọ ní kí mo tún ti àṣọ ibi tó ti wá rẹ̀ mí wá ọ̀sán owó ẹ̀ta ó lọ fẹ́ràn mi. Nítorí padà ló mú lọ́wọ́ bọ́ wọn fi sàmì mi bí mo ti mọ̀ pọ́nrán ní ọ̀dà wọn.
Ohun tó bá ṣàlàyé mú lọ́wọ́ bẹ́ẹ̀ fi sáwọn nìyẹn.
Inú bíbí mi ọ̀rọ̀ ṣẹ́ o, ẹ̀dẹ̀ funfun mi ọ̀bẹ
lọ́wọ́ lọ́wọ́ ẹ o.
Ìwọ lọ́wọ́ mọ̀ pé ó dorí adé sí.
Àlùwà pẹ̀lẹ́.
So ibi tí mo lọ ni pé nígbà tí a wá fẹ́ ṣe, so ẹ rí i pé nígbà tó di July, mo sì á discover yìí pé July gan ni mọ́mì mi kú, 1969. Màmá yẹn ń ṣàdúrà lọ fún mi lọ, ó ní ah, ó sẹ́ ní yàrá isá. Mo ní wọ́n ti kú tipẹ́. Ó ní màmá ní ńlá bàbá yìí o, màmá ní ńlá bàbá yìí o, ẹ bá délé kẹ́ ṣe sàárà. Mo sì mọ̀ tí yẹn sàárà, alákọ̀wé nínú Kò sí tí ìṣẹ̀lẹ̀ sí mi ìta tí mi ní fún bàbá gbọ́. Mo sọ fún bàbá, ó ti yá wọn, wọ́n ní kí n máa lọ. Ń bò di December, bàbá fún mi ní kì méjì lójú àlá. Bàbá tó bí mi, wọ́n wá ní máa ṣàdúrà fún wọn kẹ́mi wọ́n gùn. Mo wá ń fọgbọ́n orí alákọ̀wé tú, kò tí ì sí mi sí lọ tí ń jẹ́ gbà náà. Mo bá ń rẹ́rìn pé irú àlá rán dandan wa ni.
Àgádágodo báwo?
No, wọ́n fún mi ní kí méjì ni.
Ọkì ẹ̀.
Mo ní ṣé bàbá tó ti ṣetán àti kú ni ó yẹ kó ṣàdúrà fún mi ni, àbí mi tí mo wà láyé ló yẹ kí wá máa ṣàdúrà fún bàbá yìí pé àwọn làtórí kò dì sẹ́yìn gbà mo dọ́dọ̀ wọn, mo fi ti ibi àdúrà yẹn pamọ́. Mo ní bàbá fún mi kí méjì o, nǹkan nǹkan mo bá dà lé màmá ní máa ṣàdúrà fún wọn kẹ́mi ogun. Mo ní ẹ sọ bẹ́ẹ̀ lójú àlọ́, mo háìdì bẹ̀yẹ fún yín nípa àwọn ọmọ ní yóò bá yẹ kó babaláwo ní ọ̀sọ́ báyìí pọ́lọ̀ lọ́rùn kankan náà ní ọ̀sọ́. Bàbá ní Ọlọ́run ṣàfẹ́ràn ẹ̀ sá, ojú ayé bàbá rẹ ló ti pín ogún tiẹ̀ fún ọ, kò tí ì ní túmọ̀ sílé o. Ń bọ̀ wá di bíi Christmas, mo bá lálàá, mo bá hold ọmọ mi ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ní ọmọkùnrin ní àkọ́bí mi tèmi ti dì lọ́wọ́ pẹ̀lú sáyẹ́ǹsì. Nísìnyí mo á mú ọmọbìnrin dání, ọmọbìnrin wá wò mí lójú ẹ̀, ó lé mi nìyá rẹ, èmi sì lọ́mọ rẹ, má bẹ̀rù. Mo bá jí aboyún tí mo wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó ní wọ́n lọ́mọ àlá tó máa ń lọ́wọ́ jẹ́ ló fi lọ́rùn lẹ̀. Níbo di January 4, ó ń bímọ lọ́wọ́ báyìí, kò dé kí ìṣe ayé tẹ́ ń jí ń jí ọmọ gbé tẹ́ ń pààrọ̀ ọmọ nínú kìnìún yẹn. Adé Ọ̀yọ́ yẹn náà ni bí nọ́ọ̀sì ṣe ń gbé orí ẹ̀ bọ́ síta báyìí, ó ní ọkùnrin tí ẹ lọ́mọ rẹ̀ nítorí ọkọ sọnù sẹ́ni bó ṣe wá gbé jáde báyìí, ha, má jẹ́ sọ́kọ́ ọmọ lọ, má jẹ́ sọ́kọ́ ọmọ lọ, má jẹ́ sọ́kọ́ ọmọ lọ, obìnrin, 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 yàhá ló kù mọ̀ ìyàsá mystery lọ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ọlọ́run ló mọ ohun tó ṣe mẹ́.
Lọ́ọ́ mọ ohun tó ṣe, so mi èpè wọn ló pùrọ̀.
Torí nǹkan tó yẹn bá sáré náà yẹn sọ.
Sóńgbà wá bí ọmọ yìí ni bàbá wa ní inú àwọn dùn báwọn ṣe bímọ yìí o, ayé ọgbọ́n ọ̀run ọmọ èmi ò lè láìka rí. Odò ọba ń gbẹ́ yẹn ni mò ń gbé, yàrá ẹyọ kan, gbogbo ẹ̀bùn márèjì nǹkan gbogbo ẹ̀bẹ̀ yẹn àìsí wíńdò gan.
Torí ẹ há àwọn ẹ̀gbọ́n yẹn
Àwọn gọ́tà àjọ ní gọ́tà tó lóòrùn, àìsí wíńdò. Àwọn ilé tí yàrá 10 nsàlẹ̀, yàrá 10 lókè, ilé alámọ̀ ẹjọ́ òní pàtì room kan lówó mi kan.
Kọjú sí mi, kọjú sí ọ.
Room kan nínú mẹ́. So mo sáyàrí fún bàbá pé inú bàbá òdùn wọn láàlì mi léra, wọn ní gbani ẹ sọ́run tó ń sọmọ gidi ẹ sọ ó dùn. Tó dẹ̀ bà mí lẹ́rù pa bàbá ni pé bàbá ti lawọ́ jù, àwọn agbájọ́ ti lawọ́ jù, wọn èsì gbà wípé ọ̀tá ń bẹ. Báwọn ṣe di gbà tó yẹ pé kò sí tó lè bá wọn iná tí máa fi wojú ọmọ níbi mo wá ń lọ lórí ẹ̀ nìyí o. Nígbà òdìjọ́ kẹjọ, àwọn méjì tá a jọ wà nínú ilé àjọ ní tọ́jọ́ ọ̀rẹ́ mi nínú kìnìún yẹn, àṣeyàwó wọn ti fẹ́ra kù ní month yẹn, wọ́n ti marry bíi 3 years to the time. Wọ́n sá wá ń sọ fún bàbá àfáà pé ọlọ́jọ́ wọn bá wọn yọrú ayọ̀ ọmọ yìí. Àwọn ní ẹ wá bá mi wípé kí n jẹ́ á bẹ̀rẹ̀ prayer group. Sẹ́yìn pọ́kàn mi ẹ̀sẹ̀ rọ̀ ni one, mi ìfẹ́ ṣe Christianity torí bàbá tí ó ti jìyà pọ̀ lórí mi jù ní ìdẹ̀bẹ̀ kó jẹ́ pé mi ni màá wá tì kòtò ẹ pé àwọn àgbàlagbà wọ́n á fẹ́ kí n ṣẹ̀sìn. So ló jẹ́ ń gbà fún wọn pé mo wá ní ẹwà o, tá a bá fẹ́ ṣe kinní yìí, tenant ni wá bí o, tá a bá sọ wípé a dálẹ̀ bíi gbogbo kálukú bá kúrò ìlú òtù, Yàrá kan bẹ́ẹ̀ lé wa lọ́jà àbá ẹ̀jẹ̀ lọ bẹ̀. A wá fi 2 weeks ṣiṣẹ́ lórí ẹ̀. Làwọn lọ bẹ̀ on the 23/1/1983 ìnìjọ ìbẹ̀rẹ̀ Sunday.
Ìjọ yìí.
Bẹ́ẹ̀ ni.
So ìjọ yẹn lè lọ fi lọ́lẹ̀ nínú irú nǹkan yẹn.
Ẹni náà la fi lọ́lẹ̀, la lọ fi lọ́lẹ̀. So ń gbà wá fi lọ́lẹ̀, ìtọ́lọ́ wa yóò hold ní wípé èmi lọ́lọ́run wá lò láti rí vision àkọ́kọ́ tó ẹ pẹ́lú mi ní pẹ̀lú sáyẹ́ǹsì tí mò ń gbé.
Ẹ nìrọ̀ lọ ń pa.
Nítorí tí a fi fẹ́ ṣe kínní ni o, ẹ tún dé o. Wọ́n kàn dàbẹ̀ pé mo sùn ni àsìkò náà láà wà ní mọ̀ ní wàá kéèlò wà ní mọ̀ ní mọ̀ láà wà ní mọ̀ ní dàgbà àmọ̀júbà náà ló ń gbà náà. Wọ́n kàn nínú igbó ńlá ni, ó dúdú. Mo wá ródò tó ń sàn. Lẹ́yìn náà mo wá rí ìtànṣán oòrùn tó wá tàn sí odò yìí. Mo wá rí odò yìí tó wá jẹ́ pé ó ń glitter like gold. Ìgbà rí nǹkan kan mọ́. Mo bá sáré lọ ọ̀dọ̀ màmá.
Màmá máa bọ̀, mo ti rí nǹkan kan o.
Tí mo rí nǹkan kan ní o. Màmá ní, "Ah, ìjọ tí mo ń wínú o, kò sí tó lè ṣẹlẹ̀ sí ọ́nbẹ́ ọ̀gbọ́dọ̀ kó bẹ́ o, ìjọ tọ́lọ́ ń fi ránṣẹ́ ni o." Ó ní sọ.
Màmá tá à ń sọ tọ́lọ́run ń lò yìí, Kìrìsìtẹ́nì ni o.
Kìrìsìtẹ́nì ni.
Kìrìsìtẹ́nì ló ń convert mùsùlùmí padà sínú ẹ̀sìn mùsùlùmí rẹ̀ o, tí ò fẹ́ ṣe o.
Bó ṣe rí nu o. Ṣe é mọ̀ pé ẹni tó confirm apostleship of the Holy Prophet Muhammad náà, bíṣọ́ọ̀bù ni o, Wáraka.
Allah Akbar.
Ọ̀nkú ló jẹ́ fún Hadija, ìyàwó ànábì.
Allah Akbar.
Sọ́ngbà ànábì ń sọ pé bóyá nǹkan kan ní í ṣe o, bóyá àwọn kìnnìkan ẹ̀ máa kà ní nǹkan kan bẹ́ẹ̀. Màmá ń lọ bá ẹ̀gbẹ́ ẹ̀ bí màá ṣe ń sọ ọkọ mi ni ìyẹn ni, ah, òjíṣẹ́ kan ìtí ẹ sọ, ànábì kan ìtí ẹ sọ, ó lọ́kọ rẹ o. So bí wọ́n sì wá sí wá ń jà yẹn ò tiẹ̀ ayé mi. Christian kan gbẹ̀bẹ́ yẹn á lò wá fúnra wa ni bí ìpọ́nlọ́ nǹkan ṣoṣo yìí náà ni. Ṣé Ọlọ́run ò tí ì lo bàbá tó wà nú awo yẹn? Ṣé kò tí ì lo fún mi tó sọ pé mọ́ tí ì join ní 24 bí bàbá fẹ́ bàbá ti sọ mí tí wọ́n fẹ́ sọ mí dà nǹkan?
Àti pé bàbá, bẹ́ẹ̀ bá ti miss ìgbésẹ̀ kan nínú ìgbésẹ̀ yẹn, ọ̀nà ti dàrú nìyẹn.
Ó ti dàrú pátápátá o. Èèyàn ò lè bá a mọ́. Ojú àpò òjòjú ara ìtọ́sọ́nà yẹn gbọ́ mátà.
Tá a bá wá sọ̀rọ̀ yín báyìí lé ní bàbá, a máa tún bu ọlá kún irú àwa tó lè máa bu ọlá kún àwọn èèyàn tí Ọlọ́run lò láti mú ẹsẹ̀ yín dúró sọ́nà yìí.
Àwọn gbogbo wọn náà ni rábàní náà ni subahana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Ìní wa fi gbọ́dọ̀ ayé gbogbo ẹni tó kọ́ yẹn, òbí tó bí yẹn, àwọn tọ́lọ́run ti sábà bíi pé báyìí báyìí tó dà tó fi mọ́ ẹ̀yin oníròyìn àti nǹkan nǹkan tó ń gbé gbogbo ọ̀rọ̀ síta, gbogbo yín lẹ́ni àlùbáríkà gbájú Ọlọ́run. You have contributed to making it a reality, God's own desire.
Ẹ ọ̀dà bàbá mi, kí ẹ jẹ́ kí n fi eléyìí kásẹ̀ episode tí yìí lẹ̀, torí ẹ̀ tàn ẹ̀ máa bí school níbí yín máa wá lò yìí lọ́nà kọ̀ọ̀kan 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 tí fún explanation ìjọwájú. Ṣùgbọ́n ẹ jẹ́ bàbá, kí ni ó wá fún yín ní inspiration pé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé, kò sí kankan tó kó yín rira?
Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ kí n parí tí ń yẹn náà. Màmá ní odò tó orí tó ń sàn yẹn, ó ní inú igbó tó orí yẹn, ilé ayé nù, ẹnìkankan ò lè mọ òkun ẹ̀ rìn.
Allah.
Ó ní odò tó ń sàn yẹn, ìyẹn níjọ́ yẹn tó ń sọ kò ní í gbẹ. Odò kan kì í sàn kó gbẹ̀gbin dúró. Ẹ sì gbọ́dọ̀ bójú wẹ̀yìn bẹ́ẹ̀ bá ti ń lọ. Positive mindset lẹ gbọ́dọ̀ máa ní. Wọ́n wá ní sórí ìtànṣán òrùn tó wá yẹn, ìyẹn lágbára Ọlọ́run tí ó máa wá. Ẹ ní máa yíwọ́ padà ń bẹ̀ pé ẹ fẹ́ nǹkan nǹkan bẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ìwọ Ọlọ́run wọ́n máa ṣe, òun ń lò yín ni.
Ó ní miracles tá a bá gbé wábẹ̀ tí ń yanjú ìní ẹwà rẹ̀ tí ó mọ̀ attract yẹn wábẹ̀.
Bàbá, ṣé màmá yẹn wà láyé sí?
Ààyè àwọn ti kú. Àkọ́bí ọgbọ́n jù lọ nígbà yìí.
Àkọ́bí gangan jù yín lọ.
Ó jù lọ pọ̀. Ohun tó sọ̀tọ̀ yẹn rẹ̀ fún mi, ó ní tó jẹ́ kó gbọ́n àgbọ̀ lọ́gbọ́n, ó ní kúdẹ̀tì ní ẹ̀yìn lòun máa wà tó nǹkan gbọ́ wà sí tó wọ́n kàn wà bí táwọn bàbá wọn bí àwọn sí. Ó ní òun ní heart problem. Ó lóun wá lọ sí hospital. Ó lọ́jọ́ yẹn làwọn medical doctor yẹn wọ́n mọ̀ pé òun gbọ́ ìbò. "You soon die in 5 days. You soon die in 5 days. Just get up kankan." Ó lóun wá sọkún wálé. Ó nígbà tó wọn fi jí, heart problem ti lọ. Ó ní tọ́lọ́ fi replace ẹ̀ fóun ó ní vision. Ó lóun náà wá sọ pé wọ́n Ọlọ́run, ọ̀fẹ́ ló fún mi, ọ̀fẹ́ ní ìmọ̀ ẹ̀lò fáwọn èèyàn.
Allahu Akbar.
So ọmọ yẹn bá pèlè ẹ̀yẹ ẹ̀kọ́ ṣe aṣọ rúnà ìyẹn, mo wá bẹ̀rẹ̀ sí wá fi sọ́kùnrin káàkiri pé ọ̀fẹ́ mọ̀ ní kinní ìyá agbọ́n tó bá yẹ pé ọ̀tọ̀ lọ́dọ̀ Ọlọ́run ní agbára yìí ti wá, ọ̀fẹ́ ní ká lò ó. Kò sí tó burú tí wọ́n bá fún yàn ní nǹkan kéèyàn gbà ó.
Bá mi kílẹ̀ bá wọn, àwọn tó ń ṣì wá lọ́nà, kì í ṣe lọ́nà mùsùlùmí nìkan, torí pé gbogbo mẹ́tẹ̀ẹ̀ta lọ ráyè lọ́dọ̀ yìí ni Ọlọ́run lẹ́fààyè gbà. Kò túmọ̀ sí pé ẹ̀ ń ṣe nǹkan míì lẹ́yìn mùsùlùmí, ṣùgbọ́n ìfààyè gbà wọn yẹn nígbàgbọ́ wípé ọmọ ìyá kan bàbá kan náà ta kọ́ bá mi sọ ká tó dípa abẹ́rẹ́ kínní, ọmọ ìyá ní ọmọ ìyá kan bàbá kan ni wá, bó lẹ́sẹ̀ lẹ́kàn dànù. Ẹ bàbá, ẹ dákun torí Ọlọ́run, kí lẹ́ bá wa sọ fún àwọn àáfàá tí wọ́n jó ní mímọ̀, àwọn pásítọ̀, àwọn rẹ́fẹ̀rẹ̀ǹ tí wọ́n jẹ́ onímọ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n jẹ́ onímọ̀, tó wá jẹ́ pé àwọn gangan ni wọ́n ń lo ara wọn, ní ilé sọ pé Ọlọ́run ń lò, tí wọ́n ń lo ara wọn ní alátakò sí ìlọsíwájú àwọn ẹ̀dá ọmọ Ádámù báyìí? Kí lẹ́ bá wa sọ fún wọn?
Ní àkọ́kọ́, Ọlọ́run sì wá ní igi wọ́rọ́kọ́ tí dáná rú.
Àmín.
Igi wọ̀rọ̀kọ̀ tí dàrú nù, lọ́mọ sí wa bẹ́ẹ̀.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ní Quran 10 verse 36 ní ọ̀pọ̀lọpọ̀ ló jálágbọ́ sọ tí ọmọ ti ń bẹnu tíra tá a gbé fún. Ẹlẹ́sìn àbáláyé mélòó lọ́mọ kí ló dùn fá ń sọ lórí tí mò ń ṣe yìí? Odù fátẹ̀ẹ̀dẹ̀ ń wò yìí ní atọ́nà ní fún gbogbo tó jẹ mọ́ ìṣẹ̀ṣe. Ọjọ́ ológun ni o, ọjọ́ ní Ọbàtálá ni o, ó jẹ́ oníṣàngó ni o, ó jẹ́ nǹkan kan ni o, ìwé ẹ̀rí yín nù ọkàyéjá lórí ẹ̀. Ṣùgbọ́n tí àbá tí rárá ti fàbòsí ń sọ tàbí ní wọ́n fi rere bèbí wọ́n fi lò fọ́ ẹ̀, tá a bá ti rárá fàbòsí sí i, kò ní rí bẹ́ẹ̀ náà ló fi di pa rí ẹni tí ń dífá èké.
Allahu Akbar.
So èyí ni mo fún aṣọ, mo sọ fún bàbá ọmọ Yẹmí Ẹlẹ́bùbọn lọ́jọ́ ẹ pé lọ́jọ́ kan tí ẹ pẹ́ gbogbo wa pọ̀, ó ti pẹ́ báyìí, ó ti tó 20 years. Ó ní kí lẹ fẹ́ ṣe lórí kẹ́ ẹ ṣiṣẹ́ lórí bí wọ́n ṣe ní máa fi ìṣẹ̀ṣe ṣe kà mọ́. Even bí ẹ bá Quran 2 verse 102 lẹ́gbẹ̀ẹ́ lọ. Ó ní wọ́n sì ń dáadáa parọ́ mọ́ Sùlẹ́mánà tá à ń pè Solomoni. Ó ní wọ́n sọ wípé Sùlẹ́mánà tẹ́ ń pè Solomoni yìí, òun náà ń lo àjẹ̀nú, ó ṣẹbọ. Ó ní bẹ́ẹ̀ ni Sùlẹ́mánà kò sì lo àjẹ̀nú ju wípé àṣẹ pé ẹ lọ kọ́lé báyìí, ẹ lọ kọ́lé báyìí, ẹ lọ kọ́lé báyìí, agbára Ọlọ́run rẹ̀ ní sì ń lò. Ó ní ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ àwọn kan tá a gbé sí Bábílónì tá a ń pè ní Haruta àti Maruta. Ó ní àṣẹ wọn ní èèmà tó yẹ pé kò sí tẹ́nì kankan wá lọ sọ́dọ̀ wọn tẹ́ ẹ̀ ní rí solution. Ó ní wọ́n sì máa ń wọ̀nà àwọn èèyàn wípé gbogbo tẹ́ ẹ wá gbà lọ́dọ̀ wa yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má lò fún tí ọ̀dá o. Ó ní ṣùgbọ́n gbọ́n kálù bá gba agbára tẹ́tẹ́ bá wá padà délé wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí í lò láti ya ọkọ kúrò lára aya, láti kọ̀yìn ọmọ sí bàbá. Ọwọ́ àfihàn gígùn ẹ ní jẹ́ ní ègún ẹ̀yìn èèyàn yìí o. Àwa àrùn tá a wà ń bí, ayé ti lajú ju wípé ká máa pajá lọ́bọ̀ fúnra wa lọ. Lóòótọ́ àsáwọ̀ ti wọnú gbogbo ẹ̀sìn ẹni tí ò ní kankan ṣe. Ní Quran 25 verse 44, ó ní ìwọ rò pé ẹ ń gbàgbọ́ yìí tí ẹ ń ṣe ni. Ó ní wọn gbàgbọ́ yìí tíra wọn, wọn ò jẹ́ nǹkan kan jẹ́ lẹ́sẹ̀ ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin lọ. Ní bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ wọ́n burú jẹ́ ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin lọ. So ẹ̀dá tí ò gbàgbọ́ yé, ẹ̀mí yẹpẹrẹ ni.
Ọwá àwọn ló wá pọ̀ nù kìíní àwa tá a wá nìkan ṣe yẹn, nítorí kí la fi ń form associations tó yẹ kó torí ká lè máa lè yọ kàńdá kúrò lára rẹ̀ sí Iṣẹ́ tó kálukú wa lè lọ ṣe nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Káyọ̀ pé wọn ò tí ì yí mọ́ jẹun jẹun ni, ó easy láti separate, ṣùgbọ́n torí pé wọ́n ti yí mọ́ jẹun jẹun, táwẹ̀ dẹ̀ ti bá wẹ̀ ńlẹ̀ ní àyíká, ìyẹn ni wàhálà tá a kó sí.
Àwẹ̀ ńlẹ̀.
Ṣùgbọ́n á bẹ̀ wọ́n ni, torí wípé ilé ni ilé ayé nìkan ni rọ́mọ ọ̀run gbègbè. Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. Vision Ọlọ́run ni, kì í ṣàdúrà o. N tá a gbé kalẹ̀ fún yín ní tó bá ti lọ́lọ́run bá ti yọ ọ́ tó kó nu oyún tó ọbẹ̀ kalẹ̀ wà, bó o ló ṣe máa grow, tó máa develop inú ayé yìí láì ní sí nira, láì ní sí predator tí ó ṣe ọ lórí. Ìyẹn làkọ́kọ́. Èyí ó wàá ṣiṣẹ́ tọ̀ nípa pé kó rìn lójú ọ̀nà Ọlọ́run. Ilé bí máa sọ pé no religion teaches evil. Kò sí ẹ̀sìn tó sọ pé ká ṣe rádaràda. Ẹ lọ ní odùfá. Mo dẹ̀ sọ nǹkan kan wípé eré àbí tí gbogbo wa ti jẹ́ ẹlẹ́wọ̀n tínú ẹ̀sìn wa ò ní atonement. Bí àwọn Kìrìtẹ́nì bá ti fọ́pọ̀ mọ́yọ̀ ní ìsìn, á ní ẹ̀jẹ̀ Jésù lòun ìtàn. Bí mùsùlùmí bá fọ́pọ̀ mọ́yọ̀, á ní ìsìgìfà òun ládùúgbò kan tó wọ́n ìtàn. Bó ń sẹ̀ǹsẹ̀ bá fọ́pọ̀ mọ́yọ̀, irú ẹbọ ní ìpè ní.
Àìrò ẹ̀ kì í gbìyàn.
Instead ká reprove ara wa wípé ká pinnu àti mọ̀dẹ́sẹ̀ mọ́, kájá yóò rójú. So ẹ rí i pé structure ti ń bẹ ńlẹ̀ gan tí ẹ ń lò as traditions, ó ti wrong, ó ti fààyè sílẹ̀ fún wípé ká máa wọ pajá lọ́bọ̀ fúnra wa, ká má tiẹ̀ fẹ́ kó nù rádaràda tí ń dà wá láàmú mọ́, tá a sì ti gbàgbé wípé ilé ayé improve sí ní gbogbo ìgbà ni. Torí ọ̀rọ̀ Ọlọ́run Ọba ló fi allow for science and technology. Gbogbo bí wọ́n ṣe ń record wá ń sìn kankan tó wáyé pé láyé ìgbà kan ni, ibu yàrá yóò ní gba gbogbo gadget Tí wọ́n tò kalẹ̀ tó rú ọmọ wa mú tí nǹkan kan gbẹ̀ bẹ́yẹn.
tí wọ́n tò kalẹ̀. Ìní kékeré tá a rẹ̀ wò 4K ló yá.
Ẹ ti rí báyìí, gbogbo nǹkan báwa náà wọ́n improve nú ẹ̀sìn wa. Ṣe é rí, tẹ́ ẹ bá wo Anabi Ibrahim tá a pè lápẹẹrẹ ìgbàgbọ́, ọmọ àrì sínú, ó sọ ọmọdé nínú ẹbọ ṣíṣe, ọmọ àrì sínú ẹbọ ṣíṣe. Ẹ wàá rí wípé ó ti marry kó tó di pọ́lọ́ ń kọ́ sí i. Lásìkò tọ́lọ́ ń kọ́ sí yẹn gan, inú àìmọ̀kan náà ló sì wà o. Ọkàn lòlù sí yẹn nìkan ni o. Ẹ̀ ń gbà tí mi sì ti dé fèmí náà, ẹ̀wọ̀ bẹ́ẹ̀ náà ṣe ń wúwa bí mo ní wá jẹ iwájú àjẹ mo mọ̀ tó wà o. Tí preparatory class èèyàn, inú àìmọ̀kan náà lọ́ wà, ṣùgbọ́n ẹni tó dá ọ yọ ọ́ sá máa guide ẹ, yọ máa guide ẹ, yọ máa guide ẹ títí tó fi wá máa feed ẹ lórí bí nǹkan yẹn ó ṣe yí ẹ. Tẹ́ ẹ bá wo profile Anabi Ibrahim, a lè pè ní gbogbo ìgbà tí ó ṣẹ̀ṣẹ̀ attain wípé ìgbàgbọ́ nìyí. Ẹ rí i pé àsìkò kan ó láwọn àràwọ̀ lọ́lọ́run, nígbà ọ̀yá ó ní ha, nígbà ọ̀yá ó ní ṣùgbọ́n ó ní ha, Ọlọ́run mi kò lè máa wọ̀ nǹkan kó tó wà. Nígbà ọ̀yá ó ní òkè, ìwọ Ọlọ́run wá fi hàn mí bó ló ṣe ń sòkú dàlàyé. Ọlọ́run dẹ́kọ̀ wí fún pé òkè, àwọn ẹyẹ tó ń wò yẹn kan wẹ̀gbẹ́ yẹn, gbogbo àtọ́ ń kọjá sí rí náà rí ọ, àwọn ń ṣe tiwọn ni. Tó bá dọ̀la, bẹ̀rẹ̀ sí fọ́n bàbà, fọ́n bàbà, fọ́n bàbà, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, láì tí ìgbé bàbà dání, kò kàn mú nǹkan dání báyìí, bọ̀ ni bí èèyàn ṣe ń sòkú dàlàyé.
wọ́n mọ̀ sáré
So the more tó wọ náà ń súnmọ́ Ọlọ́run, the more ni wọ́n máa fún ọ níbi sí yẹn, wọ́n máa fún ọ níbi sí yẹn, wọ́n máa fún ọ níbi sí yẹn, títí tí ó fi dé ipò authority. Ẹ rí i pé kò ní ìdí kí n tẹ́ Kùránì ìlànà gan kalẹ̀ sí authority yẹn tí ó gbà kan tó bí ìbá tí ì tẹ́ kalẹ̀ kí n máa sọ pé kí ni a wí, kí ni bí wí, mi ò lè mọ bí mò ń lọ. Ẹ̀yà mi ò tiẹ̀ ti já kọjá pé à gbogbo ìwé ọlọ́mọ ṣàánú mi, wọ́n tó sọ fẹ́ túsìrí túsìrí lẹ́lẹ́yìí o. Stage téèyàn wà ní. Ṣùgbọ́n tí wọ́n bá lè farabalẹ̀ fọlọ́run, ó máa so institutionalize ẹ débi pé you come to an authority, to the position of authority, you talk with all command láìsí ní sígbéraga kan bẹ̀. Tó o bá débì kan báyìí, ọ̀ràn rẹ yẹn, àṣírí kan bẹ tí mo fẹ́ ká tí mo fẹ́ kí gbogbo alúwa mọ̀. Ẹ lọ sínú ìtàn Ísírẹ́lì, the 33 years tí ànábì Ísá lò tá à ń pè ní Jésù.
Ogun ọ̀wọ́ Ísírẹ́lì, Ísírẹ́lì ò sì gbógun lọ́ta. Prince of Peace ní tòótọ́. Bó ṣe kọ́rọ̀ èmi àti ẹ rí ònìyẹn, ibikíbi tá a bá wà báyìí, tó yẹ pé ẹni Ọlọ́run ni wá, tá a sì ti gbà ọlá bàtà ní múdù sàn ni wọ́n gbọ́dọ̀ náà oòrùn àfiṣàsọ ni, láì sọ̀rọ̀, láì báwọn sọ̀rọ̀, láì ṣe nǹkan kan. Ó rí pé contentment tá a ní yóò ti lágbára jù ní kan, ẹni Ọlọ́run lẹ́nu yẹn nǹkan kan. So bó ṣe yẹ pé irú tó yẹ kémi àti yín máa rí gbogbo àtàrà gbé lórí ẹ̀sìn àtàwọn tí ń tẹ̀lé wa, yálà oníṣẹ̀ǹṣe tàbí nǹkan kan, ẹ̀sìn kọ̀ọ̀kan ńlá lè fọ̀ mọ́. Àwọn sáyẹ́ǹsì wọ́n ní ìgbàgbọ́ tí wọ́n ń pè ní triple point of water. Ibẹ̀ ni there is coexistence of ice, water and steam. The same energy ni wọ́n ní at that triple point. So àwa mẹ́tẹ̀ẹ̀ta, we can coexist tá a bá ti lè pinnu. Fún àpẹẹrẹ sìn, Ọlọ́run ní mímọ́ lòun wá. Mímọ́ náà ló pín gbogbo nǹkan, ṣùgbọ́n yóò ṣiṣẹ́ tọ́ ni, ó ṣiṣẹ́ tọ́, ó ṣiṣẹ́ tọ́, ọ wà á mọ̀ọ́mọ̀ lámójúkò, ọ wà á dípinnu, ọ mọ ẹsẹ̀ ti pé mímọ́ ni mò ń fẹ́. Kì í ṣe pé yóò ní fún àpẹẹrẹ, Ọlọ́run rán àwọn kan sí mi, ẹ rò pé wọ́n ń sọ́ọ̀tì tàbí wọ́n kórìíra mi ni. A máa ń gbé wáàsí káàkiri káàkiri káàkiri. Bàbá gbé wáàsí dé Àpáta. I'm a trained teacher. A trained teacher is equally a security officer anywhere tó bá wà. Tójú tí ìyẹ́lá parọ́ fi rí náà la máa ń lò. So tí bá ń ṣe wáàsí lọ́wọ́ nǹkan gbẹ̀ bẹ́yẹn, n tẹ́ ń sọ, ẹ rí i pé kíákíá ni mo ti ń fi ìdútọ̀ pé ẹ lọ ẹ lọ sí báyìí sára ṣe tèmi nù. Ẹni tó ara instinct tèmi ti ní pẹ̀lú ẹ̀ ni ní ẹ bá sọ rí ẹni, ah, mo lè láìkì ìjọ ìkejì ní ọ̀rẹ́ méjì ni, ah, wọ́n dá ń tòótọ́, ṣùgbọ́n bóyá níjọ yẹn lè last. Kí ló rí? Ọmọ bó jẹ́ ní olórí wọn náà yẹn ní ọmọ Ìbàdàn mọ́ ni. Kí ni mo sọ? Àwọn Ìbàdàn láṣeyọrí láti ìjọ lè last. Mo ronú kò bẹ́ẹ̀ ni ọ̀sán lè fi àbádọ́ kan máa lọ lé wọn káàkiri. Náà mo wá jókòó tó mo wá wo Ìbàdàn pé ọ̀pọ̀lọpọ̀ tó lágbára tó lágbára, bí òótọ́ Òṣogbo lọ́wọ́ á dálẹ̀, yóò jẹ́ Abẹ́òkúta lọ́wọ́ á dálẹ̀, yóò jẹ́ Jẹ̀ṣà lọ́wọ́ á dálẹ̀. Lágbára lórí generality wa ń tòótọ́. Bí mo ti pinnu nìyẹn pé ìrẹ́ ní kàkà kó mọ́ dùn bẹ̀.
Ẹ̀pàtà mọ́ ọ̀run rẹ̀.
Mo wá bẹ̀rẹ̀ sí ṣe research. Kí ni èjì káwọn àfa àwọn tó lọ bá ń lò, kí ni èjì wọn délẹ̀ lérí obìnrin àtowó wá ní wọn lọ́wọ́. Gbogbo tó bá jẹ mọ́ ọlá ayé pátápátá, even wáyé pé mi ni mo kó jọ, táwọn alágbára bá nípa àwọn fẹ́ gbà, I will never seek redress in any law court. Ẹlẹ́kejì, ọjọ́kíjọ́ tí bá gbóbìnrin ní ìṣe yàtọ̀ sí ìyàwó tó fún mi, yẹ̀yẹ́ mi káàkiri àgbáyé.
Ah.
And I was just 26 or 27.
Nígbà yẹn.
Nígbà yẹn pẹ́ mi ní mú wá. Tó bá ṣe pé yẹn kọ́ ní ti fọ́jọ́ mọ́ra mi lórí.
Allah.
Níjẹ́ olè jídẹ̀ ẹ̀rọ bí tó fẹ́. Ìpinnu ni àgàgà gbà mo bára mi ní àárín àwọn student. Ọmọ kan tiẹ̀ ṣe sóò fún mi ní kíláàsì, I was teaching them my thermodynamics. Àtún ti gba tèmi tán yányán. Mo bá dé ọ́fíìsì, mo ti ń kankan, mo fẹ́ jáde báyìí, ọmọ mi fà kọ́kẹ́ kọlu mi ni, ó fàyà lu mi ni. Ah, sorry sir, sorry sir, sorry sir. Mo fẹ́ jókòó báyìí, mo wá kí ni sir, mo wá pẹ̀yìn ni sir, mo wá ṣe kí ni sir. Mo ní no problem, pé a fẹ́ nǹkan kan, no, no, ẹ jọ ẹ mọ̀ kọ́ mi ní. So
Àwọn sí.
Mo wá wò wípé kí ni í ṣe fọmọ yìí o, yóò sì ìkókó okùn náà sì máa rí lẹ́rẹ́ àwọn tí sí ibi gbẹ́rẹ̀ kankan ní kankan gbẹ̀ bẹ́ẹ̀ ní wọ́n ṣe ilé ìnáwó ṣe gbẹ̀. Nǹkan tó ayé pé wọ́n ló bímọ yìí sóò ní òní iṣẹ́ lórí ẹ̀. Alájì, mo fẹ́ wáyé wálé. Ah, mo ní ẹ́ landlord wa ó lè bàjẹ́.
Tí mo bá pẹ́ délé báyìí, tá mo máa ń sùn, Aláàjì ẹ̀rẹ̀ ńlẹ̀ náà, ìwúrẹ́ mẹ́ka. What special there? Mo ní ok, wo kàlẹ́ndà yẹn sóòrì láwà ayé ń ṣerú ẹ̀ náà. Wọ́n mi náà alájà ni náà, àmà ìkíní is a Christian. Wọ́n yìí mọ̀ ọ́nà mi sáré wọn wọ́n sọ kíní kan nǹkan kan, ẹ jẹ́ ká jọ máa move. Ah, káì, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Luckily fún mi, asáwọn àwọn lecturer kan ti ń bù káàkiri tí wọ́n ti ń lérí ẹ̀ lọ́wọ́ wá sábà mi létà láfùtọ̀ tó ara ẹ̀ ti ń wálẹ̀. Báyìí báyìí báyìí, wọ́n á pa àwọn ẹgbẹ́ ọmọ sister mi ni o. Pípé yẹn lọ́wọ́ sister yìí, ẹ̀kan bá wa game jẹ, ẹ̀kan bá wa game jẹ ni kẹ́kọ̀ọ́ ẹ̀fẹ́ yẹn. So ṣé mo pé tí mi ò bá ti wà disciplined, bẹ́ẹ̀ kó ló gbéra ẹ̀ wá ìjẹ́ nìyẹn.
Àjẹmọ́nú.
Tí ó tún máa ń gbówó wá.
Àjẹmọ́nú.
Irú àmì lọ́wọ́ sá. So èyàn gbọ́dọ̀ wà disciplined. Ìpinnu lèyàn fi ń sin lọ́wọ́. Distractions pọ̀ ń ló fi sọ pé yá ayọ́ alladhina amanu udkhulu fi silmi kaffatan wala tattabi'u khutuwati shaitan innahu lakum aduwwun mubin. Ẹ̀yin tẹ́ ẹ ti lóye, tẹ́ ẹ ti ṣe nǹkan tá a sì ti fún lóye, ẹ kó sínú Islam pátápátá ni. Ẹ má tẹ̀lé ìṣiṣẹ́ èṣù, that is, don't allow distractions láti mú yín kúrò lójú ọ̀nà tọ́lọ́ yìí. Ọ̀tá yín láti gba àwọn àṣẹ tá a ti dá dámọ̀ àti nàná àwáwó, tẹ́ ẹ bá sọ́ra ẹ̀yìn délẹ̀ lérí o. Ìtumọ̀ ẹ̀kọ́ jù báyìí náà lọ, Quran 2 verse 208 òní.
Bàbá mi, dákun, ẹ wá jẹ́ ń béèrè eléyìí ká fi ṣe ìkásẹ̀ rẹ̀ ńlẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ń lò, ẹ̀yin lè má ríra yín tó bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni tó bá mọ̀ yín ó mọ̀ pé Ọlọ́run ń lò yín. A fẹ́ wọnú ilé yìí lẹ́ẹ̀kan, wọ́n á sọ fún gbogbo àwọn ọmọ tá a jọ wọ̀, mọ́ ní ẹ wo ilé tí bàbá yìí ń gbé kónkóló. Mo ní ẹ wo ohun tí wọ́n á kọ́ síbẹ̀ yẹn. Sí bàbá yìí ò lè afford láti gbé ilé 5 billion? Ẹ wo ohun tí wọ́n lọ kọ́ síbẹ̀ yẹn. Mo ń sọ fún àwọn ọmọ ìyá, àwọn ọmọ yìí ni mo ń sọ fún tàbí débi now. Nǹkan tí mo wá ń wò ní wípé bàbá, kí ni ẹ ok, ẹ jẹ́ kí n sọ báyìí. Mo fẹ́ wo ìdùnnú yín bí Ọlọ́run bá tiẹ̀ wá jẹ́ pé lọ́jọ́ ọ̀la ní orílẹ̀-èdè Yorùbá yìí ká padà dání, kí ni ṣe rò pé yóò ta wá lọ́sìn ni àbí yóò mú lọ síwájú bá ọmọ Yorùbá?
Pé ká padà.
Ká padà ní ìjọba àwa ara wa, bí irú tí kátiẹ̀ ó tiẹ̀ the worst, kátiẹ̀ sọ pé irú ti àsìkò àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yẹn, tí ohun tá à ń pa lọ́dọ̀ wa, à ń rí iná sọ́dọ̀ wa, ntọ́mọ Yíbò ń pa sọ́dọ̀ wọn, wọ́n rí develop ọ̀dọ̀ wọn.
Bí Yorùbá Nation.
Bí so bí nǹkan tí mi wàá fẹ́ pè ní Yorùbá Nation, pé tírú yín yìí náà mọ̀ pé tírú yín náà tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ni, tírú yín kọ̀ọ̀kan ìbáyìí náà bá ń bá wa bá Ọlọ́run sọ̀rọ̀, àwọn nǹkan wà téèyàn fi ń sú Ọlọ́run lóhùn gbà Ọlọ́run, àfi tó bá jẹ́ pé mo ṣe nǹkan báyìí rí, àfi tó bá jẹ́ pé mo ṣe nǹkan báyìí pẹ̀lú ẹ̀ lónìí gbà tí mo fẹ́. So mo wá wò ó wò pé ah, tó bá jẹ́ pé nǹkan tí ń wo àwa ọ̀dọ́ kọ̀ọ̀kan yẹn ó ń wúrú ẹ̀yin náà.
Ṣe rí amúkùn ẹrù ẹ wọ́ ní ọ̀rọ̀ wa. Mo ti jókòó tí mo ti wo gbogbo ẹ̀ lọ. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àárín èmi àtàwọn ẹ̀gbọ́n mi nínú kó tó di pé wọ́n lọ. Tá a tó jáde nínú okun ìwà, mo kì í ṣe pé mo fi ń pọnra pé mi nífẹ̀ẹ́ àwọn ò nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ náà ló ṣe wá rí láwọn family míì tẹ́ rí táyé kẹ́yìn tí wọ́n bínú obìnrin kan náà.
Wọ́n sì hate ara wọn.
Wọ́n sì hate ara wọn. Ìyẹn dé ní o. Tẹ́ ẹ bá wò káwọn òyìnbó tó dé, ogun làmọ̀ mọ́ bára wọn jà. Àìsí gbógun lọ ọ̀dọ̀ àwọn Yíbò tàbí ká gbógun lọ sọ́dọ̀ àkíní.
Ara wa náà ni.
Ara wa la máa jà ara wa lógun. Ṣé wàhálà ti kúrò ní ayé wa? Ẹ máa mo ṣe ń tó.
Yà.
Ẹ bá wo àdúgbò kọ̀ọ̀kan, ó yẹ kí kọ̀ọ̀kan ó ti ní tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan sì máa wà tí wọ́n máa sá fáwọn wálé.
Tí ó mọ̀ fà wọ́n wálé.
Fà wọ́n wálé, fà wọ́n wálé.
Ẹ bàbá mi, gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kí ìlànà yẹn tó kú tẹ̀ fún bàbá àtàn náà kan jẹnẹrétọ̀, ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation tí mo dọ́gbọ́n béèrè pé ìhà wo lẹ kọ sí yẹn.
Ohun tó dáa jù orí pé amọ̀gbà tí bàbá Awólọ́wọ̀ wà níbẹ̀, resource control tá à ń pariwo ní ìsìn, torí wípé ó wà fún àwọn ìpínlẹ̀ láti lo gbogbo àwọn nǹkan tí wọ́n nílò àlùmọ́ọ́nì láti fún ìdàgbàsókè. Bàbá rẹ̀ ń sọ̀rọ̀ pé àwùjọ kan wà, ìjọba kan wà, ìdàgbàsókè ibẹ̀ ló matter. Tá a bá wo Nàìjíríà generally, GDP ti lọ, ó ti lọlẹ̀, literacy level ti lọlẹ̀. Lẹ́yìn bá wo Human Development Index náà, òun náà ti lọlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn kan tí wọ́n pè ní indicators of development ni. So tó jẹ́ pé Western Region tí wọ́n fi ṣe àwòkọ́ṣe ní gbogbo region yòókù, òun náà ti wá tó wá di àkúrẹ̀tẹ̀ ní. And we are only living on the backs of the glory of the past. Tá à ń ṣe é sìn nìyẹn. So ohun tí ó kàn kọ́ dùn mí, because security kọ́kọ́ matter. Ààrẹ Ọ̀nà Kakanfò ó ti di bàbá nígbà tá a ti gbé sípò. Bàbá wa Gani Adams láàmú pẹ̀. The impact is yet to be felt, torí bẹ́ẹ̀ wá pé Ààrẹ Ọ̀nà Kakanfò, at least bàbá wa Látòósà, a mọ bó ṣe lo gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gbogbo threat tó wà káàkiri inú igbó àwọn Yorùbá nǹkan nǹkan ni ò yẹ ká gbọ́ mọ́. Ó ti yẹ kẹ́ ẹ ti ní strategy kan tẹ́ ẹ máa evolve, tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe evolve gbogbo àwọn akú láwọn ọdẹ, a ní gbogbo àwọn tí ń ṣe àwọn kìíní, àìlè rí ẹni tí ó coordinate wọn, òun náà ní fìyà jẹ wọn. Ilẹ̀ Yorùbá báyìí tí ò ṣẹlẹ̀ kò dẹ̀ ó yẹ. Mo fẹ́ kẹ́ ẹ lọ rò ó, kẹ́ ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Networking lẹ níìdì, kò dẹ̀ síbi ẹ náwó sí ní gbogbo àwọn ibi tí ẹ ń rò tá a rò pé gbogbo àwọn èèyàn ti ń ṣọṣẹ́ tẹ́ ẹ̀ ní ráwọn èèyàn tó jẹ́ pé wọ́n á ṣùgbà.
Bá mi, ẹ bá mi fi ìkún kẹ́ tó kúrò lórí yẹn jọ, torí Ọlọ́run, torí mo ti ń pariwo kẹ́yìn yẹn ti pẹ́ sà. Ṣé rí àwọn tá à ń sọ yìí, wọ́n ń live lọ́wọ́ ara wọn ni. Mo ti pe ìjọba state mẹ́fẹ̀ẹ̀fà tá a ní ní Western Region, mo ti pè wọ́n more than 10 times lórí different video pé bó tiẹ̀ jẹ́ pé díẹ̀ díẹ̀ ni wọ́n contribute nínú kí ló ń korúkọ ẹ̀, security for tiwọn, tí wọ́n lè involve àwọn OPC, Òdùdú, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn Sọ̀lúdẹ̀rọ̀, àwọn ọdẹ, àwọn nǹkan kan. Tí wọ́n bá involve àwọn yẹn, tí wọ́n bá base àwọn yẹn on salary, bàbá, wọ́n ṣiṣẹ́. Kò sí báwọn yẹn ti lè máa dáwó gbọ̀ dá igbó wọ̀, wọ́n á fìyàwó wọn á fọmọ́lẹ̀. Kì í ṣe pé inú igbó tó ń wọ̀ yẹn, wọ́n á rówó kan mú bọ̀ láti bẹ̀. So kí ni ìyàwó àtọmọ fi jẹun nílé? Then àwọn náà bí tí wọ́n wà, kí ni wọ́n máa jẹ?
Iná ẹ̀rọ fi ní ká bá ti wà organized, owó tá a rò wípé kò tó pọ́n, kò tó pín, wàláhì ó tó pín. Ṣùgbọ́n tí ọ̀rá ti sí pé àwa organized, ẹ ń ṣe ni alágbára ọmọ jẹun ọ̀lẹ. Ibi ẹ máa wáyé palliative, ẹ á sọ pé a gbé palliative, kì í ṣe pé ìjọba ò gbowó ta, ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ kó lọ sọ́dọ̀ èèyàn bíi 10 tí ẹyọ nìkan ní ọ̀dára, òun ni problem ta ní. Organization yẹn ló nù wá. Through that this Gani Adams factor, wọ́n lè bẹ̀rẹ̀ sí, torí wọ́n lè gbóhùn ara wọn. Security gangan náà ní nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò wà fún ìlú. Kó jọ kó bá wa intensify lórí bíbẹ̀ yẹn ó ṣe ṣe é ṣe. Ìyẹn ni ó mọ àwọn tó lè network pẹ̀lú, ó mọ àwọn tó lè bá sọ̀rọ̀, ó dẹ̀ mọ gbogbo wọn ló yẹ kó wà put on salary, most especially the local aspect of our life nǹkan ló matter jù. Ìyẹn nìpìlẹ̀ wa. So mo nígbà pé wọ́n ó ṣiṣẹ́ lórí area yẹn.
Àmín.
Sovereignty fún Yorùbá ń tọ́ dáa jù ni, tá a sì gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n tá a bá kẹ́kọ̀ọ́ lára Brexit, Láti pa rẹ̀ fáwọn òyìnbó yẹn pé wàhálà ó ṣẹlẹ̀ ní kankan. Ewu bí wọ́n ṣe fogun òtèlè tó ọdún kìíní, ọdún kejì, wọ́n House of Commons, House of kìíní, wọ́n sàn debate lórí ẹ̀, wọ́n ń lọ ríra wọn lórí ẹ̀ nǹkan kan. Gbọ́ ọ̀yá wọ́n break, Britain ń ra lọ sí ẹ̀gbẹ́ kan, kìíní kan lọ sí kó kẹ́nìkan wọ́n dá dúró ẹ̀, kò túmọ̀ sí pé kí violence wà ń bẹ̀. Àwọn tó jẹ́ pa aláǹtẹ̀lé òun, àtẹ̀lé lánàá wọn, àtẹ̀lé lánàá Amẹ́ríkà, àkànṣe presidential ni, àtẹ̀lé lánàá Britain, àkàn sọ pé à ń kọ́.
Ṣé Amẹ́ríkà, local government dá ọlọ́pàá tí wọ́n ní.
So àwọn nǹkan tó á gba pé pera wa níjàre lórí òní yẹn, torí ìrọ̀rùn igi, ìrọ̀rùn tẹ́ni, ìrọ̀rùn tẹ́, ìrọ̀rùn ẹyẹ ni.
Kí ló tó kù tẹ́fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe? Ẹ bá mi sọ pẹ̀lú nǹkan tẹ́ ń sọ lẹ́yìn.
Bàbá wa Aṣíwájú Ahmed Tinubu, ẹ̀yin lẹ represent gbogbo ilẹ̀ Yorùbá o. Gbogbo àwọn ẹ̀yà yòókù ló ti ní àwọn èèyàn lórí òkè. Tí a sì máa kílè pé àwa la lajú jù, àwa ni a mọ bó ṣe yẹ kó rí. Àtìlẹ́yìn Ọlọ́run ẹ ní ìdí ẹ̀ báyìí o. Ẹ network pẹ̀lú àwọn èèyàn, pàápàá local government tó ti kú yìí, kí lẹ fẹ́ ṣe sí i?
Mo ti pariwo láìmọ̀ yìí.
Torí mi ò jẹ́ kí dàgbàsókè kan.
Nígbà tí wọn náà lọ́tọ̀ náà mi, iye tí gómìnà bá pín lé wọn lọ́wọ́ náà ni táwọn bá lè san salary náà tanú ẹ̀, bàbá, ó lè má kó 150. Ẹ dákun, kí ni nǹkan tí odidi local government tó fi 150,000 sí?
Bàbá ìṣe pé tí báyìí lẹ́rù ni wípé ìkówójẹ kankan, mechanism yẹn ó ti wà ní náà. Tó wáyé pé à ń rí àwọn tó jẹ́ pé wọ́n ń sọsẹ́ nípa kákó nǹkan jẹ yẹn, tá a ti rí wọn mú, tá a fi wọ́n ṣe scapegoat. Ẹ rí i pé lásìkò kan ni wọ́n sọ wípé àwọn tí wọ́n bá ti mú fúrú nǹkan bẹ́ẹ̀ nígbà kan ni o, gazette ti mú wípé wọn ò lè yọjú sóṣèlú mọ́. Níta bá ti rí èèyàn bíi méjì mẹ́ta tá a fi jófin bẹ́yẹn, àwa yòókù náà á nà má nà ó, because kò sẹ́ni tí ò ní fẹ́ tẹ̀síwájú. Area yìí pàápàá tẹ́wọ́ democracy, area justice system wa ló wọ́ jù, ó ti tutù jù. N ló fi di pa ẹ̀sẹ̀ tó form EFCC, à form nǹkan gbẹ̀ bẹ́yẹn, ọ̀pọ̀ náà ó tún tutù náà ni. So gbogbo area yìí, torí èèyàn náà ni ansa kò síbẹ̀, èèyàn náà ni ó dẹ̀ fòrò wọn lágbára. President Tinubu, ara ṣẹ́ tó yẹ ká ẹ ṣe nìyí. Ẹ jẹ́ kí democracy wà functional, káwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn tí ò tiẹ̀ nírètí kẹ́ni ní hope, torí hope 2023 lẹ gbé dání. 93 ó jò, 83 ó jò, kò dáa kí 2023 kó tó jò, torí pé iná là ń bá lọ, là ń bá lọ. Kọ́nà jẹ́ láṣeyọrí. Ẹ tètè wá ṣiṣẹ́ lórí bí àwọn èèyàn bí wọ́n ṣe realize destiny wọn lábẹ́ yín, tó jẹ́ pé kò ní sí ìjì mọ́. Àwọn kálukú ò rí jẹ ikú òkè bí eku, ẹ̀yìn òbẹ̀ kò bí ẹkẹ bí ẹyẹ. Ṣùgbọ́n ìtọ́jà jù èmi àti yín òun náà ni pé ká má fòfin sọ́wọ́ ara wa, ká sì tàwọn tá a sì jẹ́ lẹ́sìn, ká bọ́ sí inú ibi tá a ti pè Ọlọ́run, ká sì kọ́kọ́ fẹ́ràn ara wa social level náà, ká fọwọ́sowọ́pọ̀.
Regardless of ẹ̀sìn.
Regardless of ẹ̀sìn kálukú. Tá a bá ti ní ìṣọ̀kan, bí policy kan bá ń bọ̀ tí ò dáa, tó jẹ́ pé gbogbo wa náà lájọ fẹ́ sọ pé bá a ṣe ń fẹ́ ni.
Tí kì í ṣe pé àwọn Christian náà sọ pé àwọn ò fẹ́.
Àwọn ọ̀fẹ́ kìíní kankan kan, ẹ rí i pé ń ṣe gbogbo ẹ̀ ó bọ̀ sójú ẹ̀. Ìyẹn náà ni. Lẹ́yìn náà, Nàìjíríà yìí, positive mindset la fẹ́. Ẹ má máa sọ pé kò dáa, ẹ má sọ pé kò ní dáa, ẹ wà positive pé tí ó dáa ni, torí pé gbogbo tí èèyàn bá dà láyé, àwọn bàbá wa sọ pé ẹnu ọmọ aráyé là á gbé sí. Tí ẹ bá ń pè é lórí ibú, ẹ lọ sọ ibi ó sọ ibú kàn náà ni. Àbá ní àbámú ní tí wọ́n ń pè ní agbára tí ń bẹ ní ohùn. Ẹ jẹ́ á máa ro dáadáa sí Nàìjíríà, ká dẹ̀ máa ro dáadáa sáṣe fún àṣeyọrí fáwọn tá a gbé sí àwọn ipò yìí. Ìyẹn ni. Lẹ́yìn náà, ibi táwa náà bá rí kọ́fẹ́ yẹ̀gẹ̀rẹ̀, káwa ní òtún ṣe táwa wà níkàwọ́ wa. Ọlọ́run ó gbà fún wa.
Ẹ ṣé bàbá mi, ojú ò ní tì yín. Ẹ bàbá mi, ẹ dákun torí Ọlọ́run, mi mọ̀ bóyá mo lè ní opportunity àti rí nọ́mbà yín lò, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa disturb mi gan, wọ́n máa disturb mi gan, torí ó dàbí pé táyé ń fẹ́ lọ́lọ́run fi ràn yín. So kíkiní yìí ó lè bọ̀ wá dínkù tí nọ́mbà yín bá ti wà lórí ẹ̀rọ mi, wọn ní pè mí mọ́, ẹ̀yin ni wọ́n mọ̀ pé direct.
Wọ́n á lè máa béèrè nǹkan kan míì tó ṣókùnkùn. Wọn mọ̀ pé Kìrìsìtẹ́nì ó pè yín, Mùsùlùmí ó pè yín, ẹlẹ́sìn àbáláyé ó pè yín, nítorí pé ẹ discriminate láàrin wọn. So báwo, ǹjẹ́ ó possible sir?
Ó possible.
Ẹ dákun, ẹ bá mi sọ phone number yín.
0803.
0803.
404.
404.
9520.
9520. Bá mi bá ń sọ lẹ́ẹ̀kan sí sir.
0803.
0803.
404.
404.
9520.
9520. Ẹ má dà mí láàmú o, èmi kọ́ ni Ọlọ́run lò mí láti mú wọn wá ni. Mo sì ti mú wọn wá. Nǹkan tí wọ́n fẹ́ sọ, nǹkan tí wọ́n fẹ́ bá yín sọ, wọ́n dẹ̀ ti sọ. Ṣùgbọ́n mo fẹ́ fi tó yín létí pé àti àwọn àti bàbá Ògúndòkun bẹ́ẹ̀ ṣe ń pariwo lórí ẹ̀tọ́ náà pé ṣe àkẹ́ bí kò jẹ́ pé kí n máa gbé wá, ṣe mọ̀ pé àwọn náà ń ṣe bíi pé máa gbé wá lójoojúmọ́ ní ó fẹ́ jẹ́ lójú yín báyìí. The first episode tá a ti lò àti lò ó sì torí mo ya gbogbo ẹ̀ papọ̀ ni. Ṣùgbọ́n tá a bá ti lo first episode níbi tí a ti lọ fi ilé ìjọsìn wọn àti àwọn environment yẹn tá a ti lọ fi hàn wá, tó yẹ pé bẹ́ẹ̀ ni wọ́n ní káàkiri káàkiri káàkiri, tẹ́ ẹ̀yin náà gbọ́ tí wọ́n ti sọ lẹ́ẹ̀kan. So tẹ́ ẹ bá wá ń gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn, ẹ wàá mọ nǹkan tọ́lọ́run ń lò wọ́n fún, ẹ mọ̀ ń tẹ́ ẹ lè béèrè lọ́wọ́ wọn. Pàápàá jùlọ, mo ti bẹ̀ wọ́n kí wọ́n dàkó torí Ọlọ́run, kí àwọn èèyàn kan wà tí depression bá, tí ó jẹ́ pé wọ́n lè dánú rò mọ́, kí bàbá ó dákun mọ́ bá wa ṣe ìdánilẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ ti gbà fún mi, wọ́n gbà fún mi, wọ́n dẹ̀ fún mi ní ọjọ́ Saturday. Wọ́n ní ká máa bẹ̀rẹ̀ láago 2, ká dẹ̀ máa parí láago 5 ní Safaudeen branch tó wà ní
International
international headquarters tó wà ní Wákàjáyé.
Wákàjáyé. Ìwó Road.
Ìwó Road. Tẹ́ bá tẹ̀ ti dé ojú junction kìnìún yẹn, tẹ́ bá ti junction Ìyànà church yẹn, tẹ́ bá ti dárúkọ pé bí ilẹ̀ ẹ̀nà bọ́jọ́ kadà yóò gbé yín wá direct ni.
Ìyànà church.
Bọ́ wá jẹ́ pé mọ́tò yín lẹ̀ gbé bọ̀, ẹni kọ́kadà ó lead yín wá, lead yín wá direct ni. So èmi náà, pẹ̀lú ògo Ọlọ́run, èmi náà máa wà ní orí ìjókòó láti jọ máa fikùn lukùn pẹ̀lú wọn kí gbogbo ẹ̀ ó lè dùn. Ọlọ́run nínú mọ̀rẹ́ wà pẹ̀lú wa, ojú òní tì wá. Báyìí báyìí la máa rí pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn èèyàn tí Ọlọ́run ló máa lò tí wọ́n dẹ̀ máa fà wá yọ nínú ewu báyìí, àwọn náà ní Ọlọ́run Elédùmarè ó bá wa, ní Ọlọ́run bá wa dá wọn sí, Ọlọ́run ó bá wa gbé wọn sókè, Ọlọ́run ní jẹ́ kán jábọ́ mọ́ láéláé. So ẹ̀yin èèyàn, ibi tátún rí mọ́ ní èní rere, mo kí yín, mo yìn yín, mo lù yín lọ́gọ ẹnu, mo kí yín pé ẹ̀gbọ́n ẹ̀yin ti Áfíríkà, ẹ̀yin diaspora, mo kí gbogbo wa pé ojú ọ̀fẹ́ ra kù pẹ̀lú ògo Ọlọ́run. Ìpàdé ayọ̀ ní gbogbo wa ọ̀tún yọ ní o. Ẹ ṣé o,